Ta-da, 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 ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell, so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys once again for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. I honestly, I really appreciate every single one of you. Thank you, thank you, thank you, thank you guys for joining me. Do not forget for your advert, your support or your donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys. It's going to be a long podcast. Let me get into it. Let me jump right in. I want to quickly address something because ó ti ń fẹ́ máa di lemọ́lemọ́ and gbogbo ẹ̀yin tí mi bí ẹ ṣe ń pè mí o lórí ọ̀rọ̀ Naomi àti àwọn misconceptions, or perhaps, well, òun náà ló òun ló fa misconceptions yẹn anyway. Kábíyèsí did not arrest Naomi. Kábíyèsí did not arrest Naomi. Ìyẹn the ex olórí, ìyẹn Tadé, ìyá Tadé ní káwọ. Kábíyèsí ò arrest Naomi o. Fún ẹ̀yin èèyàn tẹ́ máa in case tẹ́ bá fẹ́ run mouth yín, wáyé tí mo ṣe ń pè ní Naomi, wáyé tí mo ṣe ń pè ní Naomi, èmi àti àsí ní èmi àti Naomi káti, jokes apart, tí n bá ń fún lápọ́nlé or anybody bá, well, jẹ́ kí n sọ tèmi, mi ò mọ̀ fún everybody. Tí n bá ń fún ní àpọ́nlé, àpọ́nlé bàbá ni, àpọ́nlé orí adé ni. Ní ti age, èmi àti ò kì í ṣẹgbẹ́ ní ti age, mo ju Naomi lọ dànù, ẹgbẹ́ àbúrò mi ni. Ní ti sàwáwù, àsínú sàwáwù kan náà. Mi ò kọ, you know I don't like to talk about myself, àbí to be ranting, to be saying I'm this and that. Me, I don't do it because I'm not here to blog, to be ranting about myself. You can go along or you can go with whatever you want to take about me and run along with it. Kò kan ayé. Me, I will not tell you I am this, I get this, I get that. Drop out ni, èmi náà drop out. Tẹ́ bá ní mi ò kàwé, òun gan kò kàwé, òun gan ó drop out, èmi gan drop out. So ẹ drop gbogbo tíyàn bá ń pọ́nyàn lé, èèyàn ń pọ́nyàn lé nítorí orí adé ni. And nígbà tí ẹni tá à ń fún ní àpọ́nlé, nígbà míì tá a máa ń fún lápọ́nlé ní in fact, lórí àwọn lórí shade, lórí shade tó throw ní ìjẹta yìí, mi ò tí fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mi ò tí fẹ́ bí Naomi ṣe máa jáde láti wá ṣàlàyé ìyẹn because people are having misconceptions. Òun àti bàbá kọ́, òun àti àwọn èèyàn kan náà jọjà ni wọ́n jọ ń nọra wọn, ni wọ́n kóra wọn lọ police station. Òun àtàwọn èèyàn kan náà jọ jà ni wọ́n jọ ń fa wàhálà, ni wọ́n kó ara wọn lọ police station. Mi ò tí fẹ́ jábọ́ bóyá ó sì máa jáde wá ṣàlàyé, wá sọ pé ah, ibi tẹ́ ń ro ọ̀rọ̀ lọ kò sí níbẹ̀ o. Bó tiẹ̀ jẹ́ pé àwọn tó ń ro ọ̀rọ̀ lọ sọ́dọ̀ bàbá wọn ò jẹ̀bi. Tó bá dọ̀là, màá máa sọ gbogbo yẹn lọ́la. I don't want to, because I want to talk about this Genesis, because àwọn èèyàn make allegations on me and I want to clear something. So bóyá probably tó bá di ọ̀la. But for those of you calling, asking and blah blah blah, Kábíyèsí had nothing to do with it. Bàbá ò gbé anybody lọ sí police station àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Kábíyèsí has nothing. Tẹ́ bá gbà mí gbọ́, ẹ lọ sọ́dọ̀ spokesperson, ìyẹn Naomi àtàwọn mọ́mí Naomi, ẹ lọ sọ́dọ̀ spokesperson wọn, òun náà ti sọ. Ṣùgbọ́n bí a tó bá dọ̀la, ìyá elékìtì, mi ò gbàgbé yín o, mi ò gbàgbé, honestly, mi ò gbàgbé yín. Bí ẹ ṣe ń pè mí ni mo kún jẹ́, mi ò gbàgbé yín, mò ń bọ̀ sẹpẹ́sẹpẹ́, máa dá yín lóhùn sẹpẹ́sẹpẹ́, mò ń bọ̀. Nítorí àwọn àmì tó wà nílé yìí, ṣé mo gé títí àbọ̀ wá bá ní àbọ̀ wá bá lọ̀rọ̀ tí kò ń ṣe pé important tó tó yẹn, bí mi náà ṣe relevant náà. So màá bá bí a later, we will talk about that. Anyways, let's talk about this one. Naomi ò important tó yẹn náà tá a fẹ́ máa pa àwọn gist tá a máa rí ẹ̀kọ́ kọ́ nínú ẹ̀ka fẹ́ máa ro ọjọ́ títí ẹ̀. Now, let's get into it now.
Hello, ṣàlàáfíà la bá yín o, ṣé dáadáa lẹ wà o? Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, oníṣòwò yín. Ọmọọba Oyíndàmọ́lá lorúkọ tèmi, aláṣẹ àti olùdarí Timas Place pẹ̀lú Tima House of Gold and Logistics. Níbi tí a ti ń ta gold, tí a ti ń taṣọ, tí a ti ń ta bàtà, tí a ti ń ta oríṣiríṣi nǹkan tó ń mú obìnrin dára láwùjọ. Ṣé branded glass lẹ fẹ́? Ó wà níbí báyìí, àwọn branded glass bíi Gucci, bíi Versace, bíi LV, ṣáà ti mọ̀, ó wà ní Timas Place. Ṣé gold kan lẹ́yìn rí tẹ́ rò wípé ó ti tóbi jù, ṣùgbọ́n tẹ́yin fẹ́ grams tí kò tó yẹn? Ẹ kàn sí Timas Place, a máa fún yín ní exact grams tẹ́ fẹ́, a máa gbé jáde fún yín. Àwọn luxury abayas ń kọ́, ó pọ̀ níbí báyìí, ẹ pè wá. Kò síbi táwọn luxury abayas wa ò lọ. Wọ́n lọ church, wọ́n lọ mosque, wọ́n ṣèyàwó, wọ́n ṣe birthday. Àwọn ready to wear laces wa ń kọ́, àǹkárá ń kọ́, gbogbo ẹ̀ ló wà ní Timas Place. Bá ṣe fẹ́ sí la ṣe máa fún yín. Ṣe fẹ́ ṣèyàwó fọ́mọ ni? Ṣe fẹ́ ṣèkómọ ni? Ẹ kàn sí Timas Place. Láti aṣọ ọrùn yín dé gold ọrùn yín dé bàtà ẹsẹ̀ yín, we got you all covered. Mo tún wá fi àsìkò yìí sọ fún àwọn olólùfẹ́ wa tó máa ń sọ wípé àwọn ò láǹfààní gold lásìkò yìí. Níléeṣẹ́ Timas Place àti ní Brazilian jewelries. Àwọn Brazilian jewelries yìí yàtọ̀ sí Brazilian jewelries tẹ́ ti mọ̀ o. Ẹ yẹ kẹ́ mọ̀ pé èmi tí màmí kì í fún yín ní òfo. Kọ́tà bá dẹ̀ gbé wá fún yín, confam ni. Brazilian set táwa wá ń san pẹ̀ yìí, a máa fún yín ní guarantee ọdún 2 kẹ́ ẹ fi mọ bó ṣe rí. So Brazilian set tó bá guarantee wá, ó yẹ kẹ́ ti pé kò bá ṣàdé. Nítorí náà ńkọ́, bó lẹ lè ti wá kàn sí wa, àbí bó lẹ lè ti rí àwọn design wa ta níyì, kẹ́ má bàa lè máa pè wá pé ẹ bá wa send design, ẹ bá wa send design. Ẹ̀yin kàn bá wa ṣeré lọ sórí website wa, kẹ́ lọ wo oríṣiríṣi nǹkan ta níbẹ̀. Address to our website is www.timasplace.com. Ẹ pè wá, ẹ kàn béèrè fún àdírẹ́sì wa lásán, a máa fún yín. Ẹ lọ sórí TikTok náà, a wà ń bẹ̀, à ń tajà ń bẹ̀ náà lórí Queen Tima 01, ìyẹn lórí TikTok. Ẹ bá wa lọ sórí Instagram @timasplace, timas_place. A wà ń bẹ̀ náà, a máa dá yín lóhùn. A dúpẹ́ gan-an, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá, tẹ́ ń bá wa rajà látòrí advert yìí, ẹ ṣé gan-an o. A dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Gbogbo nǹkan tẹ́ rà níléeṣẹ́ Timas Place pátápátá, wọn ò ní fi mọ̀ yín nínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ṣáṣọ lẹ rà ni? Ṣé gold lẹ rà ni? Ṣé bàtà lẹ rà ni? Ṣé àwọn scarf wa yìí lẹ rà ni? Inshallah, ẹ ní wọn ò ní fi sìnkú yín láìpẹ́. Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Timas Place, golden taste of quality. Thank you.
So it's raining where I am. In case tẹ́ bá ń gbọ́ àwọn background noises kankan, it's raining. And in case you are hearing some splashings, some water sounds and stuff like that, it's actually raining where I am. And in case you think maybe I'm shouting, though I have a long voice, I mean, I have a, but then I'm trying to apply more bass in order because of the, like, I want my voice to supersede the rain. So, and I don't want that to be a distraction to you. So, like I was saying rather, I'm seeing comments of people saying concerning the analysis I did of Genesis Oladele and well, the video he made concerning Esther, Reverend Esther, or let me say Iyaladura Esther Ajayi. And concerning the analysis I did, the podcast of yesterday, I see people making comments and people coming to my WhatsApp, even my own G's, and like, "Arewa, Esther Ajayi has give you, I mean, gave you money." I said that he has paid you. That's why you are supporting her. That's why you are Shegba. That's why you are Shagbon. Me, I have never met Ìyá Aládùúrà Esther Ajayi. I don't know her. None have I ever spoken to her. Even I don't even need to know her or speak to her before they pay somebody to be supporting somebody anyways. But nothing of such happened. Though mo mọ Genesis. Ṣùgbọ́n Esther Ajayi, mi ò mọ Esther Ajayi. And Genesis náà tí mo sọ wípé mo mọ̀, kò kí ń ṣe pé bóyá ọlọ́rọ̀ mi ni. Genesis ò kí ń ṣe ọlọ́rọ̀ mi. Ìyẹn lọ bẹ́ẹ̀. There's nothing, but I see the way I mean, I don't know, maybe it's just mentality or probably because of how our society is, that you all will be thinking if somebody is saying something that that is probably against another person, that means that person is getting paid by whoever she's speaking against the other person that, oh, somebody is the way that she máa sọ pé Kábíyèsí is paying me, or Ashley is giving me money, Lola is has paid me to be supporting her, to be shaking kan, to be shaking gbá, to be shagbon, which nothing of such happened. I'm not the kind of person that likes to brag. I'm not the kind of person that mi ò like kéèyàn máa ṣe èpè, mi ò like kéèyàn máa ṣépè. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé nǹkan kan láti ìgbà tí mo ti ń blog pé I am a blogger, if anybody ever called me and said, "Arewa, take blog this person for me," kí n fi ọwọ́ mi méjèèjì báyìí, kí n fi gbé ọmọ tí mo bá bí tí mo dẹ̀jẹ̀ lórí, kí n fi gbé sin. Nothing of such happen. Kábíyèsí tẹ̀tẹ̀ máa ń parọ́ ẹ she's this, she's that. Mi ò, èmi àti bàbá àti ìjókòó wọn náà wọn kà máa sọ̀rọ̀. Bàbá has seen me several times, but he did not know that this is me. Wọn mọ̀. Though èmi ni mò ń sá. Ó dẹ̀ ní ìdí. But ọ̀rọ̀ bàbá kọ́ mo fẹ́ sọ lẹ́nu. This is just to clear these people, you people that will be thinking somebody is paying somebody, or if this person is not supporting this person, that means the other person is paying you not to support the person. Nothing of such happened. Mi ò mọ Ìyá Esther Ajayi rí. Ọ̀rọ̀ tí Genesis ń fi ẹnu ara ẹ̀ sọ, ọ̀rọ̀ tí Genesis tó ń sọ, I am my analysis, like I said, even though I realize that most of you people, you people comment, some people even comment something, then even though I didn't say that, and then probably towards the end of the video, wọ́n ṣe wá realize pé, oh, nǹkan tí mo mi ẹ máa kọ́kọ́ ẹ try láti máa kọ́kọ́ wo video délẹ̀ náà kẹ́ ẹ tó máa comment, kẹ́kọ̀ọ́ má máa comment halfway. Anyways, gẹ́gẹ́ bí mo ṣe ń ṣàlàyé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ràn mi tí mo rojọ́, mo kàn ń rojọ́, mo mọ̀ pé mo ń rojọ́. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ ọ̀rọ̀ mi lọ, I am my own analysis and opinion, which is quite for those people to say, leave them alone, don't put your mouth. If Genesis do not want everybody to put mouth, it wouldn't come on social media to say something like that. I mean, Genesis knows what social media. He has once, he has for, I mean, he has once been in Facebook Franca. We all know what Facebook Franca is. So he has once been in it. So he knows what social media is. Genesis mọ nǹkan tí wọ́n ń pè ní social media. Tí kò bá fẹ́ kí gbogbo wa ẹlẹ́nu gbọ́rọ̀ báyìí ká gbé ẹnu wa sí i, kò ní. In fact, ìwọ tó bá ti gbé ọ̀rọ̀ bóyá friendship ẹ àbí marriage ẹ àbí nǹkan kan ẹ wá sí orí social media, àwọn èèyàn máa gbé. You want people to put mouth. If you don't want people to put mouth, you wouldn't have brought it out in the first place, especially you that knows what social media is. So for Genesis to come out and say it, ó fẹ́ ká gbẹnu sí ni. So stop quit telling people, leave them alone. Leave what alone? Is anybody, am I tying them? Did you see me tying them rope? Ṣé mo so wọ́n mú ni? Ṣé mo bù bó ṣe rí mi tí mo bù wọ́n so ni? Ṣèbí jẹ́jẹ́ mi ni mo jókòó tá a rí fídíò, a máa analyse ẹ̀ náà, a máa ṣukúṣukú ẹ̀ bó bá ṣe oníkálukú máa fi ṣe nǹkan tó bá wù ú, a máa create content tó máa lọ bíbà. So for Genesis to bring it out, he does not want us to, he want us to hold both of them. That's it. So kẹrẹ jókòó sí ibì kan. Ọ̀rọ̀ tí Genesis sọ, quite alright. We know both of them, or probably their relationship on, we know them on social media. We know the kind of relationship they had on social media. Nobody knows when they started their relationship. Maybe prior to social media, and they might have been friends before coming, being a social media sensation. So nobody, my own analysis is not based on their off social media activities. It is based on their social media activities, the antecedent of Genesis Oladele himself on social media, and also the antecedent of the person in which is making an allegation on. So that is what my own analysis was based on. Antecedent Genesis lórí social media yìí, lórí ìkànnì wa yìí, àti ẹni tí ó ń sọ̀rọ̀ nípa. But most especially antecedent Genesis gangan gangan fúnra ẹ̀ lórí social media tí gbogbo wa mọ̀, òun ni opinion tèmi, ni analysis tèmi, òun ló revolve around, not their off social media activities. Now, Lanre Teriba came on social media to make a video, to Talk about it, like he has even warned Genesis and even gave him an ultimatum to come out in 24 hours to retract what he said. And he said a lot of things that he will go to go and fight Genesis one on one. Wọ́n máa jọ lọ ja boxing, ó yẹ yín. Ah, ó ti Lanre Tẹríba ti sọ wípé ẹ jẹ́ á gbọ́ àwọn nǹkan kan tí Lanre Tẹríba sọ. Or ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ nǹkan tí we all know Bukky Jesse. Mind you, mind you, fún ẹ̀yin tẹ́ ń sọ wípé bóyá mò ń parọ́ àbí ọ̀rọ̀ tí mò ń sọ ní àná pé mò ń gbè sẹ́yìn ìyá aládùúrà Esther Ajayi, kò ń ṣe bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ tí Genesis fẹnu ara ẹ̀ sọ àti àwọn nǹkan tá a mọ̀ nípa Genesis ọ̀hún, òun làwa ń sọ. Ọmọ ìyá ẹ, ọmọ bàbá ẹni àti ọmọ ìyá ẹni, tóyàn bá wà nínú ìṣòro, ẹbí ẹ gan lè wọ́n lè jápa fún ẹ kí wọ́n sá kán má help ẹ, ká má wàá sọ bèsìbèsì ará àta. Yeah, Genesis and Esther Ajayi might have had mother and son relationship in the past. Even prior to whatever, prior to Genesis pé ó rí ẹ̀wọ̀n he. Wọn ò kí àwọn méjèèjì ò bá ìyá Esther Ajayi ò bá Genesis ṣe mọ́ kó tó kí Genesis tó rí ẹ̀wọ̀n he. Wọn ò ń sọ̀rọ̀, wọn ò sọ̀rọ̀. Esther Ajayi has not been in speaking terms with Genesis and his family prior to what happened to Genesis happened. So I do not understand how, like mo sọ lánàá wípé àwọn olówó èmi wà, eléyìí ò tẹ̀ ní kankan ṣe pẹ̀lú olówó, àwọn ẹlòmíín wà tó jẹ́ wípé wọn ò kì í fẹ́ rí, wọn ò kì í fẹ́ káwọn wà associated pẹ̀lú ẹni tó tẹ̀wọ̀n dé, with an ex-convict. There are people like that. And should we hold that against them? No. Does that mean they're a bad person? I don't think so. I don't think so. Genesis just, to me, bẹ́ẹ̀ mi ṣe rí, he just feeling entitled somehow. Because if not, ìwọ àti ìyá yìí ẹ ti block ara yín tipẹ́tipẹ́tipẹ́ kó o tó rẹ́wọ̀n he. Yes, nǹkan tó ṣẹlẹ̀ ibi tó ipasẹ̀ ẹ̀wọ̀n tó rí e, ìyá yẹn lè wà wé issue yẹn. Ṣùgbọ́n gbogbo ìgbà tó ń lọ court kó o tó kí wọ́n tó dá ẹjọ́ kan tó má dá ẹjọ́, ìwọ àti ìyá Esther Ajayi ẹ̀ sọ̀rọ̀ for a long time nàtẹ́ ẹ ti block ara yín. She's not in speaking terms with Genesis mom and even Genesis wife for a long time before Genesis got that sentence that sent him to jail. So expecting how he's now expecting, I mean, having high expectations of from someone that you have not been, that you are not together, that whatever relationship you had had been placed on, we are stopped. Not because I think Genesis was thinking it was paused, but it wasn't paused. It was totally stopped way, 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 way before what happened to you happened to you. Like, I don't understand. And with the antecedent of Genesis yìí gan lórí susu lórí ìkànnì social media wa yìí, kí là ń sọ yìí? Ṣé Genesis ò deny ọmọ tó bí ni? Ẹni tó bí ọmọ àkọ́bí fún Genesis, nígbà tí yẹn wà nínú ìṣòro, Genesis sànà, ó jápa náà, ó já jùlẹ̀ náà. Ká ok, ká tiẹ̀ wá mú yẹn dànù. Woman tó ṣokùnfà ẹ̀wọ̀n tí Genesis rí, ẹ̀wọ̀n tó rí ẹ, woman tó ṣokùnfà ẹ̀, ìyẹn ò ní Mrs Ọládélé Òní Williams tàbí Williams Òní rẹ̀dà. Ṣé Genesis ò jápa? Ṣé kò fi obìnrin yẹn sílẹ̀ nígbà tí obìnrin yẹn wọ nínú problem? When that woman was in problem, didn't Genesis run away from the woman? Genesis also, òun náà jápa nígbà tí woman yẹn wà nínú ìṣòro. Tó bá ní pé Esther Ajayi deny òun, ọmọ tó ìwọ fúnra rẹ̀ bí, ó deny ẹ̀ lórí social media yìí náà. Tó bá ní pé Genesis, pé Esther Ajayi ó deny ẹ̀ lórí social media, kò ṣe wípé òun ò mọ̀ ẹ́, ó gbé ọ picture ẹ̀ kó o tó lọ sẹ́wọ̀n, kó o tó rẹ́wọ̀n he, òun ní gbogbo fọ́tò ò sí lórí péèjì ẹ̀ mọ́. Èmi kàn fi pé àwọn nǹkan kan tí Genesis ń sọ yẹn àwáwí ni, nǹkan tó ṣẹlẹ̀ gangan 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 kò tíì sọ. Gbogbo nǹkan tó kà sílẹ̀ yẹn, nǹkan tóun fúnra rẹ̀ wà guilty of lórí social media yìí ni. Nǹkan tó wà guilty of tóun gan ti ṣe fún èèyàn lórí social media yìí, nǹkan tó ń sọ wípé ìyá yẹn ṣe nìyẹn. Tẹ́mi ò dẹ̀ gbàgbọ́ wípé àwáwí ni, torí nǹkan tóun sọ pé èèyàn kan ṣe fún ẹ, ìwọ ti ṣe fẹ́yàn rí. Kò ń ṣe off social media bí a tá a mọ̀ bọ̀, lórí social media tá a mọ̀ ni tó o ti ṣe dáadáa.
Ẹ já gbọ́ àwọn nǹkan kan tí Bukky, and we all know pé ipe gbogbo wa mọ ẹni tó ń jẹ́ Genesis lórí social media yìí. Bukky Jesse òun ló promote ẹ̀ wá social media. Yeah, àwọn èèyàn lè mọ̀ off social media, but pé Genesis Oladele became a sensation on social media, on Facebook, where he trended first. Tọ́ máa ní kọ́ máa kà ní ení méjì mẹ́ta, wọ́n á ka Bukky Jesse. Òun ló promote ẹ̀, òun ló promote ẹ̀ lórí social media yìí. Ẹ wá gbọ́ àwọn nǹkan kan. Ẹ̀yin báwọn èèyàn ṣe máa ń ronú máa ń funny sí mi ní ìgbà míì. Before, oh, right now, Esther Ajayi ti sọ, ó ti fún mi lówó ni mo ṣe ń support ẹ̀ against Genesis. Ẹ ti gbàgbé pé nígbà tí Genesis wà nínú ìṣòro tó wà yẹn, tí Bukky Jesse tó wà, tí Bukky Jesse bẹ̀rẹ̀ sí ní, tí Bukky Jesse ń drag ẹ̀, tó ń ṣe oríṣiríṣi gbogbo, I was part of the bloggers that stood with him against Bukky Jesse. Oh, you people did not talk it then o. Gbogbo wa la wà behind nígbà tó wà nú ẹ̀wọ̀n, tí Bukky Jesse ń ṣe orí ibu tó tóun náà ń ṣe kinní kiri nígbà yẹn, tó ń bá a fà, tó ń ṣe gbá, tó ń ṣàgbọ̀n. I was part of the bloggers that stood and fought for Genesis against Jesse. Oh, but nígbà yẹn, ẹ sọ wípé bóyá èèyàn kan ló fún mi lówó tí mo fi ń support ẹ̀. Oh, ó wá dìsìn yìí. Ah, ìyẹn ò mean wípé kí èèyàn rí òótọ́ sílẹ̀ kíyàn má sọ. Kò ń ṣe, kò sí nǹkan kan ṣe pé bóyá èèyàn hate èèyàn àbí èèyàn ní against èèyàn. Ọ̀rọ̀ tó sọ ni, àní nǹkan tá a mọ̀ ń pa ẹ̀ lórí social media, òun lè bẹ́ẹ̀ mi ṣe rí sí nìyẹn. Mo dẹ̀ sọ́nà wípé opinion tèmi ni, and opinion mi ó govern behind antecedent Genesis Oladele on social media. Let's listen to some things that Bukky Jesse said. We all kúkú know pé Bukky Jesse òun ló, Bukky Jesse is like the foundation of Genesis, and then she was into it, so she will know some inner things that we don't even know of social media. Bóyá tẹ́ bá dẹ̀ tún gbọ́ àwọn nǹkan kan lẹ́nu ẹ̀, bóyá ẹ̀yin náà máa reason a little bit, even though nobody is forcing anybody to reason. Gbogbo àlè sùn kákárí kakọrí síbì kan náà rather.
Genesis ní Manchester yìí ń gbà yẹn, ó wá ọmọ, kò tí ì bímọ. Ó wá bọ́ sí time yẹn pé ìgbà tá à ń jà, ó wá lóyún. Ó lóyún, wọn ti believe pé tó bá ti bímọ yẹn ni máa kí pé a máa parí ìjà. Mo gbàdúrà fọmọ yẹn ìgbà tó ló bí.
I might be fast forwarding or stop because it is a long audio and I just want us to pick some points nínú ọ̀rọ̀ ẹ̀. Being a close associate of Genesis Oladele during that time that that incident happened, she knows some inner things that it's not opened to some people. And there are some newbies that do not understand how the matter dey go before before.
Inú mi dùn, mo dúpẹ́ fọlọ́run, but pé kémi lọ bá ìyá ẹ̀ sọ̀rọ̀ yẹn, Ọlọ́run ò ní jẹ́, because àbòsí nìyẹn. Ọmọ kọ́ ni mò ń bájà, ẹ má fọmọ kẹ́wọ́. Ibi tó ní kálukú ní agídí sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣé nǹkan tí mo ṣe yín? Ṣé nǹkan tí mo sọ yín? Genesis ló mọ nǹkan tó rí lára Màmá Àjàyí gbà yẹn. Èmi yìí gan advice Genesis, because ó ní àwọn nǹkan tí Genesis gangan sọ fún mi nípa Màmá Àjàyí. Mo dẹ̀ sọ fún Genesis pé leave this woman alone.
Ṣé ń gbọ́?
We will support you, the church will support you. Leave this woman alone. Ah, onú tí o ò lè fi sílẹ̀. Ìjọ kan, ìyá Àjàyí ó pa fóònù.
Apparently, the reason Genesis was even getting close to Esther Ajayi was because of money. It is on a monetary benefit. I think Genesis is a little bit entitled. I mean, I mean, only this sense of entitlement, thinking he deserves more from Esther Ajayi, he deserves more help from Esther Ajayi, he deserves kinní kan. Ṣé Esther Ajayi ò tí ì ṣe ìrànlọ́wọ́ fún Genesis rí ni? Ṣebí Genesis sọ fún wa ní ìgbà yẹn, tí n bá rántí, tó sọ lórí ọ̀tá èyí níbi tó ti sọ èyí tó sọ náà ló obìnrin náà ló wà tó ti sọ yẹn náà. Esther Ajayi gave him ṣé ₦40 million kọ́ ni pé kóun fi ra the latest Lexus nígbà yẹn. So what are we talking about?
Kí Genesis má pe òun mọ́, ó block Genesis. Genesis pe màmá ẹ̀, Genesis pe mummy wọn, ó ní kó bóun bẹ̀ ìyá Àjàyí, ó ní kó bóun bẹ̀ ìyá Àjàyí. Mummy Genesis ń bẹ̀ ìyá Àjàyí. Ìyá Àjàyí, according to the story, ìyá Àjàyí wá, wọ́n ní ìyá Àjàyí ò fẹ́ gbọ́. Ṣó ti yẹ yín? Ẹni tó bá ti lè rí dínkù.
Ẹ má sọ pé torí pé ẹ ń bínú sí Ìyá Àjàyí àbẹ́ ẹ ń bínú sí Genesis. Let's call a spade a spade.
I think àwọn èèyàn tó fi pé bóyá èèyàn ń sọ̀rọ̀ lórí Genesis, kò kí ń ṣe pé bóyá èèyàn ń support ìyá Esther Ajayi. It's not as if ìyá Esther Ajayi is a saint. She's not a saint. This is a typical definition of a sinner accusing another sinner. Ìyá Esther Ajayi is not a saint. And I see somebody make an allegation and accuse me that I'm supporting Esther Ajayi because she is close with my baami. And in case you don't know, for your information, Ìyá Aládùúrà and Baami are not really that close like before. In case you don't know, they are not close like before. Tí o bá mọ̀, kó mọ̀ máa. So kò ní yọ Baami kúrò nínú equation yẹn.
Àwọn people yìí, wọ́n ti jọ wà lóòótọ́ tipẹ́, but ẹ gbàgbé ẹ̀, Ìyá Àjàyí ó ti fún Genesis ní oríṣiríṣi oríṣiríṣi faces láti sọ fún pé òun ò fẹ́ bá ṣe. Èmi yìí gan mo advice Genesis nípa Màmá Àjàyí náà. Àbí kò yẹ yín? Mo advice Genesis nípa Màmá Àjàyí náà. Mo ní as this is going, ìgbà yẹn wọ́n ṣe ìkórè, màmá ò wá. Ṣé gbogbo yín rántí? Màmá ò wá, màmá wá, àwọn ọmọ wa wá bọ́dẹ̀ ṣe dé, wọn lójú 2 minutes lọ fi lọ. Genesis bínú jọ yẹn, wọ́n sọ fún mi, mo jẹ́ sọ fún wọn, mo ní all the handwriting is written on the wall, this woman doesn't like you. Genesis, èmi ò mọ nǹkan tẹ̀yà tí Àjàyí tẹjọ papọ̀, but you know that Mama Ajayi has written all the handwriting on the wall, Genesis, and you know it. Genesis, you know it. Àbí kò yẹ yín? You know it. You know it. And a lot of people that are around you, that are close to Mama Ajayi, they told you about this as well. That is number one. Now, Genesis, ẹ claim pé Mama Ajayi wọ́n gbowó fọ́mọ lọ́sàn, wọ́n gbowó fún bàbá Sùwé. Genesis, are you telling me pé ṣé ẹ̀yin máa ń tẹ̀lé yàn nítorí owó ni?
Apparently.
Are you following Mama Ajayi because of her money? I thought you said.
Bí kò tiẹ̀ ká Genesis lára láti tún dárúkọ Esther Ajayi fún ọmọ ọlọ́sàn lówó, ó gbé 50 million kan fún bàbá Sùwé. So it has to do, you remember I said Genesis closeness to Esther Ajayi is on a monetary benefit level, because s not mo wà nínú ìṣòro, o abandon mi, ìyẹn ò ní kankan ṣe pẹ̀lú wípé o fúnyàn kan lówó, o fúnyàn kan lówó, èmi ń gbé báàgì ẹ̀ dání kiri. Ìyẹn túmọ̀ sí pé èmi tí mò ń gbé báàgì ẹ̀ dání kiri, ò fún mi ní kankan, but o fún yàn kan lówó, o fún yàn kan ní ẹgbọ̀n, o ṣe gbá, o ṣàgbọ̀n. Àwọn ènìyàn tí wọ́n Genesis introduce sí Esther Ajayi, tẹ́ Esther Ajayi ṣoore fún wọn kọ́, tí kò bá ṣe fún ẹ, orí ẹ lè má sí lọ́wọ́ ẹ nìyẹn. Àwọn ẹlòmíín ní àwọn ẹ̀gbọ́n tó jẹ́ pé big men ni wọ́n, tó jẹ́ wípé ẹ̀gbọ́n yẹn ò ṣèrànlọ́wọ́ fún wọn, Ọlọ́run fi ìrànlọ́wọ́ ẹ̀ sọ́wọ́ ẹ̀ ní.
Your mother, Mama yín ni Mama Ajayi, you just like her. She's a lovely woman. Genesis, a máa gbé fídíò jáde. I'm not here to attack you. Mi kàn like kéèyàn máa wà real. Don't come here and be forming pity party. There is nothing like pity party, Genesis. I know a lot that was going on between you and
It's almost as if Genesis is trying to probably, although he was seeking the public sympathy, at the end of the day, he's making it look as if the incident that led him to what happened to him going to jail, it's making it look as if he was not guilty of it. Bẹ́ẹ̀ ni pé bóyá wọ́n yàn án jẹ. Gbàgbé tó bá gbàgbé wípé àfọwọ́fà ẹ òun ló ṣokùnfà ẹ̀wọ̀n tó lọ. Kò ń ṣe wípé bóyá wọ́n yàn ẹ́ jẹ, wọ́n yàn ẹ́ jẹ náà. Àfọwọ́fà iṣẹ́ ọwọ́ ẹ̀, àfọwọ́fà ẹ̀ òun ni ẹ̀wọ̀n tó rí e.
Mama Ajayi. Ẹ sọ pé wọ́n, are we online? Ẹ sọ pé Mama Ajayi gbé owó fọ́mọ lọ́sàn. Wọ́n gbé owó fún Bàbá Sùwé. Genesis, let me tell you, ẹ wá sọ pé ẹ fẹ́ ṣe program ǹjọ́ kan. Genesis, ẹni ẹ fẹ́ ṣe program ǹjọ́ kan. Ẹni Màmá Ajayi ní kẹ́ fi program yẹn lẹ̀kẹ́ wá lọ sí London fún.
Imagine.
Ṣé Màmá Ajayi ò náwọn ọmọ ní church wọn?
Ó yà mí lẹ́nu.
Ṣé wọn ò ní àwọn ọmọ wọn tó lè ránṣẹ́ ni? Why you? Because you put yourself in that position thinking Mama Ajayi is gonna help you. And let's call a spade a spade. Let's be real this morning. I'm gonna say it as it is. Kò ṣe torí mò ń bá Genesis jà. As a matter of fact, èmi àti mi ní nǹkan kan against Genesis mọ́. Àbí kan tí mo sọ yẹn, but òótọ́ ọ̀rọ̀ sọ pé ká má sọ òun. Genesis,
I am a follower of Genesis from day one. I am a follower of Genesis from day one. If you don't know, go and look at my past videos. I am a lover of him and I've been a supporter of him for a long, long time. Èmi ò kàn mọ nǹkan, èmi mi ò mọ nǹkan ṣe pẹ̀lú sentiment. Tó bá jẹ́ yìí tí mo mọ̀, tó bá jẹ́ pé ará ilé mi náà ni pé, ah, nǹkan tẹ́ni ń ṣe kò bójú mu, èmi máa sọ. I will say, I will not say because I like this person, àbí I'm close to this. I will say it. Mo máa sọ. I don't know how to add sentiments to things. That's me.
Níjọ́ kan wọ́n rán ẹ ń ṣẹ́, ìwọ fẹ́ ṣe program ní church ẹ, Màmá Esther Ajayi ránṣẹ́ ṣó tí ọba ti wà láyè, tí ọba ti ń ṣe ẹrú fún owó àbí tí ọba ti ń ṣe ẹrú fún olówó, bó ṣe máa ń rí nìyẹn. Olówó kì í respect ẹ.
See, all these things we are talking about are in the past. I wish Genesis had not done what he did. He should have just let everything remained in the past. Òun ló ọ̀rọ̀ tó sọ nísìnyí, òun ló jẹ́ káwọn èèyàn máa go down memory lane ẹ̀. Òun ló jẹ́ káwọn èèyàn máa go down memory lane ẹ̀. And also memory lane Esther Ajayi. Everybody has forgotten about all those things. But nítorí pé nǹkan tó sọ, pity party tí kò need tó fẹ́ máa gather, òun ló jẹ́ káwọn èèyàn máa go down memory lane pé, "Ah, ọ̀gbẹ́ni, nǹkan tó ń sọ yìí, ìwọ gan ó ṣe náà." Nobody is saying that what Esther Ajayi did was right. No, nǹkan tá à ń sọ kọ́ nìyẹn. Kò dáa, kò bójú mu. Bó tiẹ̀ jẹ́ wípé bóyá Esther Ajayi àti Genesis pé bóyá wọn kì í ṣe ọlọ́rọ̀ mọ́, ìyá yẹn ò fẹ́ bá ní kankan ṣe mọ́, ìyá yẹn fẹ́ jìnnà sí i. Ìyá yẹn ló mọ nǹkan tó rí àbí nǹkan kan tó ṣe. Genesis gan ò sọ nǹkan tóun ṣe gan. Ṣé you understand? So ìyá yẹn ló dẹ̀ mọ̀ yẹn. Bọ̀ ju gbogbo ẹ̀ lọ, nígbà tí o wá gbọ́ wípé bóyá ẹnìyẹn wà nínú ìṣòro, tó lè jẹ́ wípé nǹkan tó ìṣòro issue yẹn, nǹkan tó mọ̀ sí lọ́dọ̀ tó ti pẹ́, more than 9 years ago ni, kò sí tó bá tiẹ̀ bá sọ̀rọ̀, tẹ́ bá ń jẹ́ lọ́rọ̀, tó bá bá gbogbo àwọn ẹbí ẹ̀ sọ̀rọ̀ gan mọ́ ní àkókò sáà yẹn, fún pé ó jẹ́ ènìyàn Ọlọ́run, kò ó yẹ pípò rẹ̀ tó wá jẹ́ àìbíamọ, torí ọmọ ẹni ò ní burúburú títí ká lè fẹ́kùn pàjẹ́. Ìyá Àjàrí should have decide to wear the garment of a mother or probably wear the garment of being a woman of God that she acclaimed to be and reach out to the wife or to the mother of Genesis Global that she knew. She knew, ó mọ̀ ìyá Genesis na before Genesis gan sọ pé òun fẹ́ máa di pastor ńlá. So ó yẹ kó reach out sí wọn, bó jẹ́ call ni, bó jẹ́ kó lọ kí wọn nílé ni, kò ń ṣe dandan pé bóyá kó fún wọn lówó àbí kó send owó sí wọn, ṣùgbọ́n kó bá wọn sọ̀rọ̀. You understand? So 'cause nobody is taking that aspect of the whole talk from it. No. Esther Ajayi was totally wrong to have deserted Genesis and his family along with him. Because I'm very sure it is Genesis she had issue with, not the family. So she should have reached out to the mother of Genesis. Uh-uh. A phone call is not too much.
Tó bá ń tẹ̀lé wọn gọ́gọ́gọ́, ẹni tó bá fi olówó sí arm's length lolówó máa ń respect. Genesis, you told me a lot about this woman and everybody see it. Bí ẹ ti gbàgbé ni, I will remind you this morning, Genesis. Mo wá sọ kíní kan níjọ́ náà, àjùmọ̀bí ò kan tàánú. Genesis, ẹni tọ́lọ́run bá rán síyàn ni.
Bẹ́ẹ̀ni.
Don't blame Mama Ajayi for not helping you. Genesis, èmi ní àwọn tó súnmọ́ mi tí mo help, tí mo dẹ̀ help àwọn tó wà ń tà.
Ó ń ṣẹlẹ̀ dáadáa.
Ẹ bá mi top up, ẹ bá mi comment tẹ bá ń gbọ́.
Bèlè ń ta sí pé ìyá yẹn ti help ẹ̀.
Ó dàbí gbogbo yín ò rí nǹkan tí
Unless bóyá ó fi pé òun deserve more help.
Mi bá Genesis jà, inú ògùn ni mo wà yìí, but inú ń bí mi. Nǹkan tí Genesis ń sọ yìí, ó ti ń ṣẹlẹ̀. Why is he coming out now to play the pity party? If you want them to settle between you and Mama Ajayi, ẹ lọ bá àwọn àgbàlagbà, Ọbásanjọ́, gbogbo wọn wà ń bẹ̀.
Exactly. And even that one, jẹ́sẹ̀ dákẹ́, dákẹ́ náà, dákẹ́ náà, dákẹ́ náà. Apart from even that one gan sef, gbogbo àwọn àgbàlagbà, àwọn big big personalities tí Genesis was rolling with then, where were all of them? The same way he did not see Esther Ajayi, the other, where are all the remaining? Wasiu Ayinde ńkọ́? Eh?
Gani Adams, gbogbo àwọn èèyàn ńláńláńláńlá tí Genesis ń click pẹ̀lú gbogbo time yẹn wẹ́ẹ́, ṣé gbogbo wọn dìde fún nígbà náà, nígbà tó wà nínú ìrànlọ́wọ́ ni? Ṣùgbọ́n ó dárúkọ Esther Ajayi jù, bóyá nítorí wípé relationship tó wà láàárín wọn, bóyá relationship ó ti kọjá high high, ó ti di pé bóyá wọ́n fẹ̀rẹ̀ máa pera wọn ní bóyá family friend, which is not true anyway.
Don't come out and make that woman look like a wicked woman. You know her attitude. Àwọn èèyàn ti ó ti Genesis, you told me, ẹ ti sọ fún mi rí náà pé ẹ wà ń bì kan. Genesis, Mama Ajayi rubbish yín. He spoke to you anyhow. He ridiculed you. Yet you didn't say anything. Yet you still called him. You still called her. Àbíkọ́ tí mo sọ yẹ yín. Now ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Genesis, ẹ jẹ́ kí n wá sọ kíní kan fún yín láàárọ̀ yìí. Ẹ sọ pé wọ́n gbé owó fọ́mọ lọ́sàn, wọ́n gbé owó fún bàbá Sùwé. Genesis, bí ṣe wà yìí, mo lè ní ẹ̀gbọ́n tó lówó jù láyé. Bukola Saraki lè jẹ́ ẹ̀gbọ́n mi kó má ṣe mí láàánú. Genesis, you are getting it wrong. Bukola Saraki lè jẹ́ ẹ̀gbọ́n mi kó má help mi. Mi ní títorí ẹ̀ bàjá, ìtorí Ọlọ́run ò wọ́n sí mi ní. Genesis, you cannot blame Mama Ajayi for not helping you, Genesis, and I think you have a short memory. I'm sorry to say.
Kí ni Genesis Bukky dúró? Kí ni ẹ tiẹ̀ wá gbọ́nà tó bá fìpó close ẹ mọ́ Esther kò ṣe? Ó máa ní àwọn family, kódà kí n tẹ̀lé family, ó máa ní àwọn ọmọ ìjọ Esther Ajayi tí Esther Ajayi yóò fún ní ₦50 million rí. Ìyẹn tún kọ́. Ó máa ní àwọn ọmọ ìjọ ẹ̀ tí kò fún ní ₦1 rí. Ìyẹn tún kọ́. Ó máa ní family, ó máa ní àwọn ẹbí Esther Ajayi kan tó jẹ́ pé Esther Ajayi ò fún wọn ní ₦10 million rí. The same Esther Ajayi náà là ń gbọ́ tó fún yàn kan ní àwọn bó ṣe ń fẹ́lẹ̀ ẹ̀ mọ́ tó fún Ebenezer Obey ni, ẹ̀ mọ́ tó ná lórí Bàbá Sùwé ni. Ìyá Rainbow ńkọ́? Àmẹ́ẹ̀mẹ́ mọ́ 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 bẹ́ẹ̀ yẹn tó lè jẹ́ wípé ó ní àwọn ẹbí tí ò ṣe bẹ́ẹ̀ fún.
Genesis, Mama Ajayi ti ràn yín lọ́wọ́ rí. Ìwọ náà ló sọ, Genesis. Tẹ́ ẹ̀ bá tí ì mú àwọn fídíò yẹn wálẹ̀, ẹ jẹ́ ká padà lọ sí antecedent Genesis. Genesis Pàdé mi is my father, my father. Ó kọ́ yẹ pé NSPPD ó ti take position Genesis nsìn ni. Genesis is my father. Àbí ṣe bí ṣe bá pè nìyẹn, daddy mi, daddy mi, áńgẹ́lì mi. Genesis, let me remind you now. Ẹ sọ pé ìyá Àjàyí yóò ràn yín lọ́wọ́ rí, bẹ́ẹ̀ ṣe máa ń tẹ̀lé, ẹ bá ń bá gbé báàgì. Wáyé tẹ̀ ṣe ń gbé báàgì fún èèyàn Ọlọ́run bíi tiyín? Genesis, did you know how many times tí mo pè yín ní kọ̀kọ̀, tí mo pè yín bàbá, mo ní stop kneeling down for àwọn èèyàn Olúwa bíi tiyín, ẹ máa máa dọ̀bálẹ̀, ẹ máa máa forí balẹ̀ fún gbogbo èèyàn? I told you.
Àbòsí ló fi ń ṣe. Èmi fi àbòsí la máa gbé báàgì tẹ̀lé lẹ́yìn kiri máa ṣe. Àbòsí ní Genesis fi yẹn ṣe. Àmọ́ ó dẹ̀ sọ pé àbòsí ló fi ṣe based on utterances ẹ̀ tó sọ nípa ẹ. Mo gbé báàgì tẹ̀lé lẹ́yìn. Ìgbà tó gbé báàgì tẹ̀lé lẹ́yìn wa ńkọ́? Ṣóun ló ní kó gbé báàgì o? Torí pé o ti gbé báàgì tẹ̀lé lẹ́yìn yẹn, o ti entitled sí 500 million.
Èèyàn Ọlọ́run lẹ́yìn náà, you have to respect that God's glory on your head according to what you are saying now. Ẹ sọ pé màá bá ìyá Àjàyí gbé báàgì, ẹ máa bá wọn gbé gbogbo ẹ̀, wọn help yín. Ọmọ ọlọ́sàn lọ help, Bàbá Sùwé lọ help. Ẹ tí Ọlọ́run wọ́n sí ẹ tí ṣé máa yẹ Genesis, ṣé máa yí àwọn èèyàn tó wà ní church Màmá Àjàyí tí wọ́n help ṣá? Ṣé máa yí àwọn èèyàn tó súnmọ́ Màmá Àjàyí tó help, tó dé help ara ta? Genesis, I'm gonna give you a scenario. Ṣé rántí pé sọ fún mi máa nǹkan tó wà ní ọ̀nà church yìí yẹn, mo ti gbàgbé orúkọ ẹ̀ sìn. Máa yẹn, ó dàbẹ́ yìí lẹ introduce máa yẹn sí Màmá Àjàyí. Ṣé rántí pé 50 million ní Màmá Àjàyí fún máa yẹn kó fi kọ́ church ẹ̀? Ẹ̀yin màlẹ́ introduce máa yẹn sí Màmá Àjàyí. You told me this yourself. You introduced that man to Màmá Àjàyí.
Ṣé ń gbọ́ o?
But Màmá Àjàyí ò fẹ́, wọ́n fún ẹ̀yin lówó náà o, but wọ́n fún máa yẹn ní ₦50 million kó fi parí church ẹ̀.
Ṣé ń gbọ́?
You cannot blame Mama Ajayi for your predicament. Now, Genesis, ẹ sọ pé Mama Ajayi ò help yín. Mama Ajayi ràn yín lọ́wọ́. Ẹ bá mi lọ wá àwọn fídíò yẹn, Genesis, máa ń rán yín létí, kò ń ṣe tìjà. Èmi ò gbàgbé because I was an active member in Genesis Global then. I was an active member. Genesis, number one, ìjọ tẹ́ bá ẹ mọ̀ pé Genesis, téèyàn bá ti ń sọ̀rọ̀ jù, ó máa ń sọ̀rọ̀ gan.
Ó máa sọ àsọtán ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Lórí ìkànnì platform Genesis Global yẹn lẹ́wà ń jọ́ náà. Tẹ̀sán pé Màmá Àjàyí, àwọn èèyàn ní kẹ́ má bàa ṣe, it's my mommy. Bẹ́ẹ̀ ṣe máa ṣorí nìyó, Genesis. Bẹ́ẹ̀ ṣe máa ṣorí nìyí tó bá ń sọ̀rọ̀ Màmá Àjàyí. It's my mother. Èmi gan máa ń bá yín wíńgbà yẹn, Genesis. Èmi gan máa ń bu yín, Genesis. Mo máa ń bu yín pé why Ṣe tìjà, ẹ tún bọ́ta fún mi. Ẹ tó bá máa bá mi jà, kó bá mi jà. Aṣọ ọjà mi ti ya, mi ìbáyọ̀ kọ́kọ́ jà mọ́. Ìjà tó bá ní mínì ni mo máa jà, ìjà tó bá mówó jáde ni máa jà. Ẹ bọ́ta kẹ analyse fídíò yìí, kẹ sọ pé torí ó fẹ́ do ni, ẹ ó fẹ́ do mi ni, ẹ fi sílẹ̀. But èmi á sòótọ́ ọ̀rọ̀ fún gbogbo yín. Genesis, ṣe rántí pé mo máa ń sọ pé wáyé tẹ ṣe
Bukky dákẹ́. Nítòótọ́, Bukky wọ́gán fẹ́ dó Genesis nígbà yẹn lọ́hùn-ún. Ẹ jẹ́ ká yọ tí àbòsí, wọ́gán fẹ́ dó Genesis nígbà yẹn, gbàgbé.
Praise Màmá Àjàyí. Ṣé nǹkan mo ní wáyé tẹ ṣe praise Màmá Àjàyí ju mummy yìí lọ?
Torí owó ni.
Ìgbà yẹn ẹ̀ ní dárúkọ mummy yìí rárá. Màmá Àjàyí ni o, mummy mi ni o, ẹ ò lè ẹ lọ sí Màmá Àjàyí ni o, mummy mi ni o, àmọ́ máa kú síbẹ̀ ni o. A máa ń bọ orí pulpit lè máa wà báyìí. Genesis, tẹ máa sọ pé àwọn èèyàn ní kẹ má bàa Màmá Àjàyí ní àwọn kan ní sọ kíní kan, tẹ máa bú gbogbo wọn. Now Genesis, orí pulpit yìí náà la wà nígbà tẹ sọ pé the first 40 million tó sọ pé kẹ́ fi ra Range Rover, ẹ sọ pé Màmá Àjàyí ló fún yín. Ẹ̀yin Genesians, tẹ bá ń wo wà, tẹ bá ń wo Genesis nígbà yẹn, ẹ gádà yẹ kẹ wá jẹ́rìí mi.
Arántí náà.
Genesis, ṣé nǹkan tí mo sọ yẹ yín? Ẹ sọ pé Màmá Àjàyí ò help yín. Ẹ sọ pé bí i 36 million àbí 40 million lẹ sọ́njọ́ náà.
35 million.
Bí i 36 million àbí 40 million lẹ sọ pé ẹni Màmá Àjàyí ló kọ́kọ́ fún yín ní first 40 million, wọ́n ní kẹ́ fi ra Range Rover. Genesis, ẹ ti gbàgbé ni, oore pé àṣírí gbàgbé. Ẹni Màmá Àjàyí ò help yín rí. Ẹni gbà tán wá kó owó yẹn fún yín. I have the video here. Stop telling me to go and watch the video. Nǹkan tí Genesis sọ ni mò ń sọ. Fídíò wà lọ́wọ́ mi bí. Stop telling me to go and watch Genesis video. Nǹkan tí Genesis sọ ni mo fi ń ṣe ọ̀rọ̀ láàárọ̀ yìí. Now Genesis, ẹ̀yin náà lẹ sọ o. Ẹ sọ pé first owó tí Màmá Àjàyí ní kẹ́ fi ra Range Rover. Ẹ sọ pé Range Rover ṣẹ̀ṣẹ̀ jáde ńgbà yẹn. Ẹ sọ pé 36, ojú gbogbo èèyàn lẹ ti sọ. Ẹ dẹ̀ sọ fèmí náà. But ẹ sọ lórí pulpit ìjọ náà ni. Ẹ ní first 36 million tí Màmá Àjàyí fún yín, ipò ní kẹ́ lọ fi ra Range Rover. Ṣé ń gbọ́ mi? Ẹ nígbà tí ẹ wá sọ pé láyé pé ẹ ní fi owó yẹn ra Range Rover, ẹ sọ pé ẹ máa lọ fowó yẹn ra ilẹ̀ ni. Ẹ ní ilẹ̀ lẹ fowó yẹn rà. Ẹ bá mi ṣe yẹn ní number one. Ṣé ń gbọ́ mi? Number two, Genesis, Ìyá Àjàyí, ṣé gbogbo yín rántí wọ́n ti yọ fídíò yẹn? Èmi mọ̀ pé jọ yẹn lọ yọ, because èmi gan pẹ̀ láwọn tó accuse Genesis jọ yẹn pé kán lọ yọ fídíò yẹn. Ṣé gbogbo yín rántí? Ẹ̀yin tẹ́ bá jẹ́ current member, ẹ̀yin tẹ́ bá jẹ́ back to back member Genesis ńgbà yẹn, ṣé rántí? Ṣé rántí? Now ẹ jẹ́ kí n sọ. Ṣé rántí ìgbà tí Màmá Àjàyí lọ sí church Genesis ńjọ́ náà ni? Tuesday service là ń ṣe ńjọ́ náà, Tuesday service. Màmá Àjàyí lọ unannounced, but ó dàbí Ṣọlá ti mọ̀ pé Màmá Àjàyí ń bọ̀, because wọ́n tẹ́ banner, wọ́n ṣe gbogbo ẹ̀ pé Màmá Àjàyí ń bọ̀.
Ṣọlá is the wife of Genesis.
Pé kí Màmá Àjàyí tó wá yẹn, ṣé ń gbọ́ mi? According to Genesis, Genesis àti Màmá Àjàyí ti jà. Ṣọlá ló pe Màmá Àjàyí, ló bẹ Màmá Àjàyí. Màmá Àjàyí wá sọ pé àwọn máa surprise wọn, àwọn máa wá sí church wọn níjọ́ náà. Ṣé ń gbọ́ mi? Màmá Àjàyí has written a lot of things on the world for Genesis to leave her alone.
Exactly.
Ṣé nǹkan tí mo sọ yẹn? Now Ṣọlá ló pe Màmá Àjàyí, tó bẹ Màmá Àjàyí. Màmá Àjàyí wá sọ pé mo dúpẹ́ abẹ́, Genesis is talking about money. Ó sọ pé Màmá Àjàyí ò help òun. Ó sọ pé wọ́n gbé owó fọmọ ọlọ́sàn, wọ́n gbówó fún bàbá Sùwé. Go and watch the video well. Bíyàwó ni dementia ti ń setting sọpọlọ ẹ̀.
He said it now.
Ṣé ń gbọ́? Ẹ máa gbọ́ mi o. Now ó sọ ìjọ yẹn, ẹ máa gbọ́ o. Màmá Àjàyí wá lọ sí church wọn ní Tuesday service ni. Màmá Àjàyí pín 60 million níjọ́ náà. Ọba tó ń tẹ̀lé Genesis, ọba àti àwọn mẹ́ta kan báyìí tó máa ń ṣe service fún Genesis, Màmá Àjàyí fún wọn ní 2 2 million. Àwọn evangelist Genesis bíi mẹ́rin, Màmá Àjàyí fún wọn ní 5 5 million.
Ṣé ń gbọ́?
Màmá Àjàyí pín 60 million jọ yẹn. Bí Màmá Àjàyí ṣe ń pín owó yẹn, even Ṣọlá, Ṣọlá ìyàwó Genesis, màmá fún ní 5 million jọ yẹn.
Ṣé ń gbọ́?
Bí màmá ṣe ń pín owó yẹn ní Genesis ń dọ̀bálẹ̀, ló ń dọ̀bálẹ̀. Inú ń bí gbogbo èèyàn pé kí ni tí Genesis ṣe ń ṣe irú owó báyìí?
Owó ni.
After the service, èmi pe Genesis, mo ní why tẹ ṣe ń dọ̀bálẹ̀ torí owó? Àwọn èèyàn máa máa bú yín, ẹ lọ bring fídíò yẹn down. Wọ́n dẹ̀ mú fídíò yẹn wálẹ̀, wọ́n ti yọ fídíò yẹn bọ́ mi wàá mọ̀ bí àwọn Màmá Àjàyí ní fídíò yẹn. 60 million, àwọn evangelist, Màmá Àjàyí fún wọn ní 5 million. Àwọn ará church, Màmá Àjàyí tó ń pick àwọn èèyàn jọ yẹn ló fún wọn lówó yẹn. Ẹ̀yin tẹ́ bá rántí, ẹ bá mi top up, ẹ jọ, ẹ bá mi top up. Now So ẹni tó fún yàn 60 million, mo dẹ̀ rántí pé ìgbà tí Mama Àjàyí wá sí kórè kan náà, wọ́n kó 2 million wá, wọ́n ṣe. Now ìyẹn kọ́ wá ní issue. Ẹ wá sọ pé Mama Àjàyí ò lọ wo family yín. Genesis, I will point something to you this morning. Ẹ̀yin sọ pé Mama Àjàyí, tó bá tẹ̀ jẹ́ pé wọ́n rán lọ́ọ̀yà lọ, lọ́ọ̀yà tí ò mọṣẹ́ kan rán lọ. I will bring something to you this morning. Genesis, stop blaming Mama Àjàyí. Ọba tó ń tẹ̀lé yín, ìyàwó tí ọba fẹ́ lẹ́nìí, ẹ̀gbọ́n ìyàwó ọba, ẹ máa gbọ́ gbogbo yín o, ọkọ tó fẹ́ ẹ̀gbọ́n ìyàwó ọba he is a politician. He knows a lot of people in politics. Listen and listen good. Genesis, you just want to come for Mama Ajayi. Ṣé ń gbọ́ mi? Now Genesis, ẹ sọ pé mo yọ ti di ẹṣẹ́ àwòtán, wọ́n ṣe jáde ni òun ànílà ńlá ni. Now Genesis, ẹ sọ pé Màmá Àjàyí wọn ò rán lọ́ọ̀yà kó wá help yín. Genesis, Màmá Àjàyí ní kọ́kọ́ lẹ mọ̀. Ọba, ẹni tí ọba ń fẹ́, ṣé ń gbọ́? Ẹni tí ọba ń fẹ́, ẹ̀gbọ́n ìyàwó ọba, ọkọ ẹ̀gbọ́n ìyàwó ọba, politician ni. As a matter of fact, ọ̀rẹ́ lòun àti Bọ̀dé George.
Ṣé ń gbọ́?
Genesis, ṣé rántí gbígbà tó ń mú yín?
Ọba, the ọba, igbákejì Genesis ní ọba o. Igbákejì Genesis òun ní ọba.
Ṣé rántí gbígbà tó ń mú yín? Ṣé rántí? Yes, èmi tó pé yes, 60 million, yeah. Ṣé rántí gbígbà tó ń mú yín? Ṣé rántí pé àwọn ọba ipe kán lọ bá yín bá àwọn ìyàwó wọn, kán lọ bá yín bá ẹ̀gbọ́n ọkọ ẹ̀gbọ́n wọn? Kí lọkọ ẹ̀gbọ́n wọn sọ fún yín? Ó sọ pé òun sorry, òun ò fẹ́ involve ara òun nínú case yín. Genesis, let me be honest with you today. You are making a mistake if you think, Genesis, you know I'm always telling you then, ìgbà tí mo súnmọ́ yín. Genesis, I'm always telling you. Ṣé kò tí mo sọ yín, Genesis? Ìgbà tí mo súnmọ́ yín, Genesis, mo máa ń sọ fún yín pé ẹ léèyàn èrò lẹ́ní. Genesis, ẹ̀yin lè máa dá ọkọ Fáṣàwẹ̀ o, ìyá Àjàyí o, kìnnìkan kìnnìkan o, èèyàn kan o, àwọn dà nígbà tẹ ní problem. Genesis, don't put your blame on Mama Àjàyí.
Yes.
Ọba tó ń tẹ̀lé Ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ politician ni náà, ọ̀rẹ́ tímọ́tímọ́ lòun àti Bọ̀dé George.
Wàsíù Àyìndé gandà.
Ẹ̀dẹ̀ lọ bá wọ́n, lọ bá máa yẹn pé kó bá yín dá sí case yẹn. Máa yẹn lòun sorry, ó lóun ò fẹ́ attach owó àwọn ọmọ criminal. I'm sorry to say that language. Bó ṣe quote ẹjọ́ náà nìyẹn.
Ṣé ń gbọ́?
Ó lóun ò fẹ́ attach ara òun mọ́, ó lóun ò fẹ́ attach ara òun mọ́ criminal. Àbí kan tí mo sọ yẹn, ẹ máa bọ́ bàjá pé ọkọ ẹ̀gbọ́n ìyàwó ò help yín. Àbí kò yẹ yín, Genesis? So kí ni mo fẹ́ fàyọ, Genesis? Ẹ sọ pé ìyá Àjàyí ò pè yín, kò pè Ṣọlá, kò bá yín sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀ kẹ́ tó lọ sí prison. Ẹ̀yin àti ìyá Àjàyí ò sọ̀rọ̀. As a matter of fact, ìyá
Tí Genesis bá tẹ̀ fẹ́ drag pé àwọn tó abandon òun nígbà tí òun lọ sẹ́wọ̀n, ah, he should be mentioning probably the Celestial Church of Christ, I mean leaders, so to say. Ká ní kó sọ pé àwọn Cele o, àwọn àgbààgbà Cele, wọ́n abandon òun, wọn ò ṣe gbá, wọn ò ṣàgbọ̀n, a máa ní àní nítòótọ́ ó rí sọ. But then àṣetìlúwálé sọ pé gan kò tún rí sọ náà, because right from day one, Genesis ò kí kò respect àwọn leaders of a Celestial Church of Christ. Ṣé ẹ ti rí Genesis tó lọ sí Mẹ̀kọ́rí ni àbó lọ sí lórí? Kò kí ń lọ. So tó bá wà nínú ìṣòro, táwọn náà bá tán bá rọra jókòó sílé wọn out, like wọn ò tún jayò pa náà, kò ń gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Àwọn celestial leaders, Genesis tó tẹ̀lé ìlànà celestial tó ń là kalẹ̀, ó ń ṣe àdáṣe ni wọ́n mọ. Genesis ò wà nínú bẹ́ẹ̀.
Àjàyí, ti block ara yín. Ẹ̀yin kan lè máa ń celebrate wọn, lè máa ń celebrate wọn. Ẹ wo ibi tí gbogbo yín máa ti mọ̀. Genesis máa bá kí ìyá Àjàyí. Ìjọ òun làwọn ìyá Àjàyí celebrate Genesis rí? All fingers, all handwriting was on the wall wípé màmá yóò fẹ́ Genesis lára ọ̀dẹ̀. But I don't know why Genesis kept going. Even Genesis cried to me. He told me that mo dẹ̀ sọ, mo ní, "Leave this woman alone." Mo ní woman yìí yẹn lo ìjólówó, Ọlọ́run lè ní kó má help yín. You believe Genesis, believe Genesis. Ìgbà tó Genesis ralẹ̀ Lára nǹkan tí màmá yìí sọ pé Genesis ṣe tóun ò like nìyẹn. Ó ní Genesis lójú kòkòrò jù. Ìgbà tí Genesis ralẹ̀ ṣẹ́rí yẹn, Genesis wá ralẹ̀, àwa máa send ilẹ̀ yẹn sí màmá yẹn. Màmá yẹn ní ṣó fẹ́ jẹ́ kóun bá òun parí ilẹ̀ ni, ipe nǹkan tágbára Yorùbá ká ṣéyàn nǹkan ni.
Ṣé o ń gbọ́?
Genesis was expecting more than what he was getting from that woman. That is just the point. Gbogbo pé wọn ò lọ wò yá mi yẹn, Genesis mọ̀ pé ìyá òun àti ìyá Àjàyí yóò sọ̀rọ̀ kí Genesis tó ní problem, wọn ò sọ̀rọ̀. So why ti Genesis wá sọ pé ẹ kò lọ wò yá mi, kò lọ ṣe kinní kan? Ẹ̀yin àti ìyá Àjàyí yóò sọ̀rọ̀. Àwọn kan ní ẹ ṣe béèyàn lọ́hùn ni. Ẹ gbàgbé ẹ̀. Tí mi bá ń jà, gbogbo nǹkan ni màá fi ń báyọ̀ jà. Mo ò ní pààyàn, mo ò ní ṣoògùn. But pé kí wá sọ pé ẹ ìtura àti ìjà ń sìn yìí o, àbíyàn kan èèyàn ó bímọ o, àbí nǹkan kan ṣẹlẹ̀, mo lọ kí. No, but nínú kọ̀rọ̀ lé mi, even gbogbo ẹ̀yin tẹ́ lọ ń kí Genesis gan, ta ló mọ̀ èyí tó nífẹ̀ẹ́ nu yín? Àwọn tí ò lọ kí gan lè nífẹ̀ẹ́ ju gbogbo yín lọ.
Tòótọ́ ni, dákẹ́. Tòótọ́ ni. Àwọn nínú gbogbo àwọn tó lọ, àwọn tí wọ́n lọ kí àbí tí wọ́n sọ kankan gan, wọ́n lè nífẹ̀ẹ́ tinútinú ju àwọn tó ń lọ tí wọ́n lọ kí lọ. Ah ah. Ṣé òun lẹ ti ń gbọ́ nìyẹn o? Genesis àti ìyá Esther, ìyá aládùúrà, wọ́n ò sọ ọ̀rọ̀ for a long, long, long time before kí nǹkan tó ṣẹlẹ̀ sí Genesis tó ṣẹlẹ̀ sí. They are not on talking terms, like they are no more together for a long time before what happened to him happened to him. Even though that shouldn't be a 100% excuse of Esther Ajayi, considering the fact that when the going was good between them, they were just more than social media friends. Wọ́n ti mọ́ra tipẹ́, wọ́n lè sọ pé bí a family friend, ó close bẹ́ẹ̀. So tẹ́ bá tiẹ̀ sọ̀rọ̀ mọ́, tẹ́ bá ní kankan ṣe pẹpọ̀ mọ́, nígbà tó rí bẹ́ẹ̀ yẹn, ó lè má lọ, ó lè má pè, ó lè má lọ síbẹ̀. Ṣùgbọ́n mọ́mì ẹ̀ tó mọ̀, ó lè pè yá yẹn. Ìyẹn ò tí ì pọ̀ jù. Ìyẹn ò mí sí wípé tẹ́ ẹ bá tó bá dé látẹ̀wọ̀n pé bóyá ẹ máa dọ̀rẹ́ àbí ẹ máa ṣe papọ̀ mọ́ rárá. Ìyẹn ò, nǹkan tí Esther Ajayi ṣe ń gbẹ̀ yẹn is not a 100% excuse.
Please, let's be real. Ipe yẹn ò lọ kíyàn yẹn ò sọ pé yẹn ò like èèyàn. Àbí kò tí mo sọ yẹ yín? Ipe yẹn ò lọ kíyàn yẹn because Genesis àti Mama Ajayi is because of money. Exactly, it is because of money, because gbogbo ètí Genesis wá sọ yìí kò ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ sí Genesis. Òun àti Ìyá Àjàyí ti ní issue tipẹ́tipẹ́. Even when I got into that Genesis Global, issue yẹn ti wà ńlẹ̀. Mi kò fẹ́ dárúkọ ni àwọn èèyàn tí gbogbo yín mọ̀ ní London yìí ni tó mọ̀ pé Ìyá Àjàyí àti Genesis, omi àti iná ni wọ́n lábẹ́. So Genesis is always going to convince that woman that I love you, mama, you have to help me. Ṣé wàá mọ̀ nǹkan tí Ìyá Àjàyí máa ń ṣe fún Genesis? Ṣé wàá mọ̀ nǹkan tí Àjàyí máa ń ṣe fún Genesis? Ìyá Àjàyí àwọn mọ̀mọ́ máa fún àwọn tó surround Genesis, ó máa ń fún wọn lówó. Tó bá rí pé ọ̀rẹ́ Genesis kan ní church sí, Ìyá Àjàyí lè fún wọn 50 million. Ó lè ẹ̀mọ̀ láti pepper Genesis. Èmi ò mọ̀ nǹkan tó pa wọ́n pọ̀ o. Èmi ò mọ̀ nǹkan tó pa wọ́n pọ̀. So gbogbo
Nǹkan tó pa wọ́n pọ̀ yẹn gangan gangan ló yẹ kí Genesis gan sọ. The avenue tó ń gbé gbà wíwá, nǹkan tó papọ̀ wọ́n pọ̀ gan, òun ló yẹ kó sọ síta. Kò ń ṣe àwọn ẹ̀sùn tó fi kan ìyá yẹn, tó jẹ́ pé àwọn ẹ̀sùn yẹn, ìwọ fúnra ara ẹ̀ o guilty of ẹ̀sùn yẹn, is guilty of it. And kò dẹ́ ń ṣe wípé ó hàn wípé owó ní nǹkan ṣe. Genesis believe pé pẹ̀lú bóun ṣe ṣe pẹ̀lú ìyá yẹn, òun deserve more. Ṣùgbọ́n ìyá yẹn ṣe fún Genesis. Genesis jẹ epo, ó jẹ ata Esther Ajayi. Bẹ́ẹ̀ ni, Genesis jẹ epo, ó jẹ ata Esther Ajayi. Can Genesis swear pé òun ò gbá wọn Esther Ajayi ò fún, kò ṣe òun láàánú ₦1 rí? Ṣùgbọ́n òun lè gbọ́ jọ́ tí Esther Ajayi tó ná 60 million nínú ṣọ́ọ̀ṣì Genesis. Ó fún ìyá ẹ̀ lówó, ó fún ìyàwó ẹ̀ lówó. Genesis ọ̀hún rà pé ó fún ní ṣé 35 àbí ₦40 million. And people close to him, people that that woman knows with Genesis, the woman helped them, gave them money. Probably Genesis believed the woman should have gave her something like maybe 500 million. How can somebody give you 40 million, come to your place, spend, like a roughly 60 million, give you 40 million, and then you still have the guts to be saying, "Ah, mo ti mo ra lẹ̀ síbì kan, Mo fẹ́ parí ẹ̀ kí wọ́n kàn tún, okay, you should come and give you another money, right? Kí ló tó lọ ralẹ̀ tó mọ̀ pé òní tó lówó lọ́wọ́ àti kọ́? Kí ló tó lọ ralẹ̀ tó lówó lọ́wọ́ àti kọ́? So because ó ń gbọ́ pèpèpèpèpè mọ́ mi means that ó yẹ kí n máa fún ẹ ní owó ju bí mo ṣe fún ẹ lọ. Irú entitlement wo nìyẹn?
Ilé tí Genesis wá ń bọ̀ tá a sì tó sọ pé ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ o, ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀. Genesis, sọ̀rọ̀ tó bá fẹ́ sọ náà. Ẹ sọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ, ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀, ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀. Ṣe bẹ́ẹ̀ lọ́ọ̀tì náà lẹ ti sọ tẹ́lẹ̀ náà? Ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ, kò bá nǹkan kan dé. Èmi ò mọ̀ Ìyá Àjàyí o, mi ì mọ̀ Ìyá Àjàyí.
Èmi gan mi mọ̀.
Exactly, Abe Jackson.
Èmi gan mi ò mọ̀.
Genesis, believe in yourself and believe in God. Don't believe you are you, Genesis, this is one of the problem you have then. You too much depend on people. You believe people will make you. People will support you. And tọ́lọ́run bá rán sí yín ní Genesis. Ẹni tí Ọlọ́run bá rán sí yín ní Genesis. Don't believe in people. Don't depend on people. Ìgbẹ́kẹ̀lé èèyàn asán ni. You expected more than enough from Ìyá Àjàyí. You expect, ah, ṣé bí wọn náà ló sọ fún mi Láre Tẹríba? Ó ní iye tí Ìyá Àjàyí gbé fún náà.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀bọ̀ kan báyìí tó sọ̀rọ̀ story, mo ti gbàgbé bọ̀bọ̀ yẹn, ẹ̀jẹ̀ Jésù, ó ní iye tí Àjàyí gbé fún náà. Ẹ wá ń sìrègùn, ẹ sọ pé wọ́n gbowó fọmọ lọ́sàn, wọ́n gbowó fún bàbá Sùwé. Genesis, oníkálukú ló mọ̀ ìyà tó kọ sí wọn.
Ìyẹn gan ló funny sí mi jọ ń sírègùn. Ó kọ̀ yẹ pé ìyá Esther Ajayi yẹn gan tí wọ́n gan wà lára yẹn. Àwọn ènìyàn tí wọ́n ń gbé owó fún, àwọn tó lówó lọ́wọ́ ló ń gbówó fún. Àwọn tó lówó lọ́wọ́, àwọn oore, 80% oore tí ìyá Esther Ajayi ṣe, àwọn tó lówó lọ́wọ́ ló ń ṣe oore fún. Esther Ajayi, àwọn náà wọ́n ní scandal, like wọ́n ní àwọn flaws títí wọn. She's not a saint, but Genesis is not either. And Esther Ajayi had nothing to do with Genesis not being a saint. Òun kọ́ ló kó bá náà. Àfọwọ́fà Genesis, òun ló gbé lọ sọ́gbà ẹ̀wọ̀n tó gbé lọ. Àfọwọ́fà ẹ̀ ní, iṣẹ́ ọwọ́ ẹ̀ ní. Ká ní pé bóyá ìyá Esther Ajayi, bóyá òun ló rán lọ sẹ́wọ̀n, àbọ̀ òun ló ṣe gbá kan, àmàlẹ́ òkè, òun kọ́ ló rán ẹ lọ sẹ́wọ̀n. Òun kọ́ ló. Ẹlòmíì ò fẹ́ bá ẹni tó bá ti, ẹlòmíì tó bá ti pè èèyàn kan ní olè, ẹlòmíì ò fẹ́ tẹ̀fẹ̀ bá ní kankan ṣe pẹ̀pọ̀ pẹ̀lú ẹ̀. Ó ń ṣẹlẹ̀ dáadáa. Ẹ jẹ́ gbọ́n nǹkan tí Láre Tẹríba tó sọ díẹ̀. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé one year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings, yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòńkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide.
Had this kind of ringtone. If you You need to book for a consultation.
I'm not here to drag anybody down or to praise anybody. I just want to say my mind to Dele. I really felt so disappointed in him. I would have called him in person to advise him because there's no
Honestly, Lanre Teriba, I am highly disappointed in you gan for doing this. Like, it's not a recorded video. He came on live on his Facebook. He came on live. I am highly disappointed in Lanre Teriba. Lanre, you have not addressed issues concerning yourself on social media. Your baby mamas have called you out severally, severally, severally. You did not come out to explain, address that one. Leave Genesis and Esther Ajayi. Why you addressing? Oh, because Esther Ajayi is your benefactor. So you should fight for her because she's a benefactor. First of all, help us to address your baby mama issue first of all. Kó gbẹnu dákẹ́ láì ṣe pé blogger ní in the first place. Tó bá fẹ́ lọ bá Genesis sọ kankan, tó bá fẹ́ sọ̀rọ̀ sí Genesis, ó mọ nọ́mbà, ṣe bó mọ nọ́mbà ẹ̀, ṣe bó mọ̀ ọ́.
Thing I want to gain in bringing him down. There's nothing I want to gain. But Bíbélì sọ wípé gbogbo àìṣòdodo ẹ̀ṣẹ̀ ni. Délé tó ń sọ̀rọ̀ pé èèyàn kan wá wò ìyá òun, èèyàn kan wá wò wọn pè ìyàwó òun. Mama doesn't owe you anything. He doesn't owe me. She doesn't owe me anything. She doesn't owe any one of us anything. That's one thing we don't know.
Ó yà mí lẹ́nu.
She is a philanthropist. Olówó kọ́ ló máa ń ṣàánú, aláàánú ló máa ń ṣàánú èèyàn. Délé dẹ̀ mọ̀ pé màmá ti ṣàánú òun rí dáadáa. Màmá kọ́ ló rán anybody lọ sẹ́wọ̀n. Bá a ṣe ti kọ́kọ́ máa rìnrìn àjò ẹ̀ nìyẹn. Àdúrà tó lè fi tì í lẹ́yìn gẹ́gẹ́ bí ọmọ, ó gbàdúrà fún ẹ. Oníkálukú ló ń torí ẹ̀ nílùú tá a wà yìí.
Bẹ́ẹ̀ ni.
You understand? I'm not going to say much, but I just want to give Dele. Ẹ bá mi pass a message sí. I want to give him 24 hours láti lọ apologize, kó reverse ọ̀rọ̀ tó sọ yẹn. Èmi máa bàjá wọn náà, ó mèmí. Èmi ò sínú, èmi ò ṣe hypocrite. Mi dẹ̀ live fake life. Mo máa bàjá one on one, one on one. I go to his church and fight him dirtily. He knows me. You understand? Ó lè sọ ságbàlagbà bẹ́ẹ̀ yẹn. Sáré. Oh my God, I don't understand. I don't understand. I don't understand. Mo oríṣiríṣi làwọn èèyàn máa sọ o. But let me tell you, I know Mama can never say anything to anything going on on the social media.
Well, we know she will not.
Answer. She won't say anything.
We know, Lanre, we know. Gbẹnu dákẹ́, we know.
Tí èmi ò ń jẹ́ epo kí n jẹ́ ata èèyàn kí n tún ṣe onítọ̀hún.
Jẹ́ Lanre, gbẹnu dákẹ́. Kò ṣòro ọ̀rọ̀ yìí gan kò kàn ẹ́ in the first place. You are a gospel singer. You are a singer. You are not. Genesis is a prophet. Esther Ajayi is a prophet. You are a singer. Why you addressing prophet issue? Ó ń ṣe pastor now. Ó níjọ, ò ní ṣọ́ọ̀ṣì. Esther Ajayi ní ṣọ́ọ̀ṣì, Genesis ní ṣọ́ọ̀ṣì. Èwo ń tiẹ̀? Ṣebí ọkùnrin bí etí ẹ, Òun ni Genesis wà lọ́kọ. You should have gone to confront him, not coming on let to be doing video. This video you are doing, you just want to gum body to Esther Ajayi, thinking maybe she will give you another money for coming out to support her against Genesis. Kò gbẹnu àbò fídíò tí wọ́n gan ṣe àbòsí ní jẹ́ Láńre, àbòsí oníláre oní Genesis ṣàbòsí Àjàyí. Ìwọ gan àbòsí gan ló ń ṣe báyìí. Ṣebí o mọ Genesis dáadáa, ẹjọ́ ó yẹ kó o pè lórí fóònù ni. Kọ́níkání kó o pè lórí fóònù, ó wá record conversation ibi tó ti ń kí fún, àbí o gbé kámẹ́rà dání, o lọ sí, o lọ bá nílé àbí ní ṣọ́ọ̀ṣì ẹ̀, o lọ confront ẹ̀ lórí àwọn nǹkan tó ń sọ yìí, kó o wá ṣe fídíò àmà ní òkè gbẹnu dákẹ́.
Dele, that is what you
Àwọn kọ́ àwọn kò ń ṣe àwọn bíi tiyín ní Genesis expect kò gbẹnu sọ̀rọ̀. Ṣé o ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Court of the public opinion òun ló ń wá.
Ẹni tó ṣe burúkú lè ṣe rere lọ́la náà. She doesn't owe you what you are asking for. She doesn't owe you anything.
How do you know?
You understand? Some people are coming here, which is nípa Tọ́pẹ́ Àlàbí náà nìyẹn. Listen to me. That girl, she just needed a voice that time.
Which girl?
And I said my own. You can take it anyhow you like.
Before uncle.
A lè táyé lọ́rùn.
We will take it anyhow we like because we are sitting our heart jejely. You put our mouth in it. So go go gbẹnu dákẹ́. You have the choice of not doing what you are doing.
The same girl tẹ́ ń sọ yẹn, kò ṣe pé mi ì mọ́rí from nowhere. À ń sọ̀rọ̀. Yàtọ̀ sí program pàápọ̀. But I'm talking about Dele today. Dele Ogundipe, you need to apologize publicly. That publicly that you hold that microphone. I don't want anybody to call me now. That publicly that you hold that microphone and start saying that rubbish towards that woman, you need to hold that microphone again and said you are sorry. Anytime you sọpádé gún sọpádé òkú mọ́. You understand? Please. Please. I don't want to say much now. It's just 24 hours. After 24 hours, I will come out again. You understand? Ẹ má máa wò pé aláàánú aláàánú ẹ̀, aláàánú èmi, aláàánú àwa tá a pọ̀. Like
But Lanre Teriba, Genesis is entitled to his own opinion now. He's free to say his own opinion about things anyhow he wants to do it. Okay?
95% of Nigerian gospel artists, not to talk of other people, Ìyá Àjàyí jẹ́. She's not her age mate. Èèyàn kan ló ń ṣe ọkọ lórí màmá yẹn. O kò lè lánàá gbà o. Kò sọ pé màmá ẹ màmá ló pè wọ́n tẹ́ màmá yàtọ̀ sí ìyá. What are you talking about? What are you talking about? She doesn't owe you anything. Okay, let me talk about myself. Ibi tèmi jọ́ rẹ̀ tiẹ̀, tèmi àti ètò ẹ pé ìjọ tó ń lọ ń lé báyìí, ó pè mí, we talk. Listen, pẹ̀lú bá ṣe close to all through your trials. Nígbà tí wọ́n jáde, ṣé wọ́n rántí èmi mọ́ ni?
Ọ̀rọ̀ tún leléyìí o.
Nígbà tó fẹ́ pọ̀ artist tó fẹ́ bá ṣe thanksgiving, ṣé mo wà nú wọn ni? Tèmi máa pariwo káàkiri pé ẹwẹ́ ẹni tí mo ẹni tó wà lẹ́wọ̀n mẹ́ni tó sáré kiri fóun.
Bẹ́ẹ̀ ni, nítòótọ́, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
I can't call him individually to advise him.
Why?
Because ó ti sọ publicly bẹ́ẹ̀ tó bá advice òun máa kú and I don't want to die.
Oh, he said so.
My own. I will say my own. I'm not one of the people that pé ọ̀rọ̀ tí n bá sọ lẹ́yìn ẹ̀ ni màá sọ lójú ẹ̀. Instead of me sitting down with anybody, start gossiping about him. I will not do that. I will say it to his face. And that is the reason why I summon this courage to come out publicly.
This is Lanre Teriba affirming that when Genesis was in trouble, which is as a result of his own, what ifs, Lanre Teriba said he was part of the people that called him, that he stood by him. But when Genesis got out, he has never called him. In fact, Genesis even forget about him go in the first place.
So àwọn tó dúró ti Genesis gan nígbà ìpọ́njú ẹ̀ gan sef gan, ìgbà tóun gan ti jáde, ǹjẹ́ ṣóun gan rí ti àwọn ìyẹn rò mọ́? Ọ̀rọ̀ tún nìyẹn o.
I cannot correct Dele Ogundipe privately. Ask him. Èmi àti ẹ̀ ti sọ̀rọ̀ privately several times. And I told him point blank. Mo ní even the day they are opening Mama's church, tí bá parọ́ bó délé Bíbélì nìyí. Mo ní please, tó bá pìlì pé ìyá iṣẹ́, tí ẹ let's surprise him, let's surprise her, let's go to her church.
Ṣé o gbọ́?
Mo tó sọ fún mọ̀mọ́ ní màmá náà tó fi bí pé wọn bó ṣe ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wọn ṣe bẹ́ẹ̀ mọ́. Títí ò bá gbọ́yìn kì í ní òkè ń bàjẹ́ náà.
Tòótọ́ ni. Ọ̀rọ̀ ní Láre sọ.
Do you know how many people that drag my name just because of you? Dele Ogundipe, when you are in trouble, when you are in trouble.
Nobody drag your name because of Lanre. I mean, nobody drag Lanre when Genesis was in trouble. We dragging you for what? People are dragging you because of your baby mama issue. Ah, ẹ wo ibi tí Lanre fẹ́ yọ̀rọ̀ sí o, ṣé ẹ ráyé lóde? Ṣé ẹ ráyé lóde? Nobody drag during the trials of Genesis. Nobody drag Lanre. Yeah, his name was coming because he was supporting Genesis. Quite all right. But that people were dragging him because of his support for Genesis. No, people were dragging. You have your own scandal which revolves around your baby mama stuffs. Má dọ̀rọ̀ rú mọ́ wa lọ́wọ́.
You know how many bloggers to mess up orúkọ mi just because of you?
Nobody mess up your name. Lanre, irọ́ ló ń pàṣẹ gbàgbé. Má jẹ́ kí wọ́n tún bẹ́ẹ̀ tọ́wọ́. Má ọ̀rọ̀ yìí kò yẹ, ó yẹ ká ti dákẹ́ báyìí. Má jẹ́ kí ọ̀rọ̀ yìí fàgùn lọ torí ìwọ gan wà jẹ́ blow dragging tó o sọ, àwọn èèyàn máa wá bẹ̀rẹ̀ sí ní dragging nítorí Genesis because o parọ́ nìsín pé àwọn èèyàn drag ẹ nígbà yẹn nítorí Genesis. Rárá, nobody dragged you because of Genesis, Lanre. People are dragging you. It was during that time that you had your own scandals as well, which is between you and your baby mamas. Ó wà coincident wípé time ti Genesis náà ní time tí wọn náà táwọn baby mama tiẹ̀ náà tí wọ́n ń ṣorí ibú kiri àti wọ́gán. So kò kí n ṣe wípé bóyá kó wá sáré wá, kó wá times ẹ̀ pé bloggers were dragging you. I was part of the people, but not because of Lanre. I mean, not because of Jenny. It was because of you and your baby mamas. Má dọ̀rọ̀ rù.
Public support. I stopped talking to Bukky Jesse because of you. Even when she embarrassed my family, I didn't say a word to her. I didn't say anything. The day she started embarrassing you, I stopped talking to her. She was just a fan. I don't do my own loyalty in 99%. My own loyalty to me is 100%. When you are loyal, you are loyal. When I'm loyal to you, I'm loyal to you 100%.
But tá bá ní ká gbé nǹkan tí Lanre sọ láàrin yẹn tó sọ wípé ajá tó bá rí ni tó, I know, ajá tó bá rí ni tó ń gbó, I mean, ajá tó yẹ pé tó bá rí yàn ó ń yọ̀mọ̀ yàn, kó wá rí yàn kó máa gbó, ó ní nǹkan kan tó ṣẹlẹ̀. Bóyá Lanre, bóyá Délé ó kí ọwọ́ ọmọdé bọ̀ ni, ṣùgbọ́n àwọn àgbà wà surround ẹ̀. Nǹkan tí mò ń try láti fà jáde ni wípé, okay, this lady, Ìyá Esther Ajayi, isn't like that. When you guys started, it wasn't like this. She wasn't like this to you. She wasn't doing other things. She was real with you and all that. Then when you notice that, ah, ah, ìyá tó jẹ́ pé ajọ́ ń ṣe nǹkan máa ṣe bá wọ́n rán mi iṣẹ́, wọ́n ṣe àwọn nǹkan báyìí, wọ́n ṣe kinní kan, wọ́n wá di pé wọ́n wá pa mí tì, wọn ò bá mi ṣe mọ́. Ah, ah. Ètò ẹ ó yẹ kó o lọ bá wọn pé ẹ gbọ́n mọ́ mi, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ ń bínú sí mi? Kí ni mo ṣe?
I don't do 99% loyalty. Everybody tó fẹ́ sòótọ́ láyé yìí, they knows I love you so much and ojú ẹ o, lẹ́yìn ẹ o, I will, anybody that want to spoil your name, I will tackle the person. Throughout your trials, throughout your trials, Dele Ogundipe, all the award that I took that very year, I dedicated it to you publicly. And I stand by Dele Ogundipe. Ah, show me now. We are not blood. Kí mo wá sọ pé torí pé because she didn't call me to your church for your Thanksgiving, kí wọ́n lọ sórí ike mú microphone pé look at Dele taforí ṣe taforùn ṣe fún kò ṣe kiri. No, that's not loyalty. I still saw you in KY's program before I left Nigeria.
But seeing what you said on Sunday, I am so, so disappointed you. I will have called you in private. I repeat. Because there's nothing I want to get into this. I will have called you in private. But you said whoever called you to advise you will die. That's why I didn't call you in private. But all I just want to tell you is the same way The same way you said that publicly in your church.
Well, Dele was just expressing his feelings. Anyway.
Please, when you are having your Wednesday tomorrow program, say it again that you are sorry to that woman. Mama Ajayi is sharing to the ah no, not that woman.
But Dele Gan acted like, I'm sorry to use this word, a coward. Why? Because he didn't even mention Esther Ajayi name in that is Simon. But we all know who he was talking about. Is it because he's not bold? Like Dele Gan is not even bold enough to mention Esther Ajayi. Ó wá ń lérí, ó pọ̀ ńlẹ̀ o, tẹ́ bá lọ dá mi lóhùn lásán, ó pọ̀ ńlẹ̀ o. Ó pọ̀ ńlẹ̀ means pé ṣo máa lọ nà wọ́n ní àbíbí ti bò ó. Délé gan ó hùwà bẹ́ẹ̀ tí ò lẹ́kọ̀ọ́ láàrin yẹn. So àbí kí ni mí ni ó pọ̀ ńlẹ̀, tẹ́ bá lọ dá mi lóhùn lásán, ó pọ̀, like ó ń sọ fún Esther pé tó bá dé Esther bá fèsì sí nǹkan tó ń sọ yìí, ó pọ̀ ńlẹ̀ o. So ṣó máa lọ nà ni àbí kí ló máa ṣe fún tó bá fún ẹ lésì? Ṣé o fẹ́ kó fún ẹ lésì ni? Ó sọ nǹkan nípa èèyàn, ó tún wá nípa ẹni ò gbọdọ̀ fún ẹ lésì. Why tó o ṣe fẹ́ kẹ́ni yẹn fún ẹ ní èsì? Kí wá ló wá ń sọ̀rọ̀ ẹ̀ fún gbà náà tó bá fẹ́ sí?
Not that woman. She is a kind woman to anybody that pass through her table. Once tó bá gbé àdúrà lọ sọ́dọ̀ ẹ̀, ó máa solve ẹ̀ fún ẹ ṣáà ni àti tó bá ráyè rí sójú ni.
Bẹ́ẹ̀ ni tó tọ́.
No. Not even from you. Not from you, Dele. You can say it's this Christianity. Go and tell him to ẹ lọ sọ fún àwọn pastor yín, olórin làwa. Olórin làwa, àwa ń kọrin. That's why I don't. You can't see me being a friend to a lot of gospel artists because hypocrite tó pọ̀ jù nínú wọn, they all live fake.
In case for you people that will say Bea Esther Ajayi has given Lanre Teriba money, that makes Lanre to come out to show this support. If you say like that, I will say okay. Ṣùgbọ́n this same Ajayi has given your Genesis money several, several times. So several times. This same Ajayi has given Genesis money several times.
Life. I don't live fake life. Tó bá gùn kí n jáyé, èmi máa ń jáyé mi tán ni. Tó bá lóyà sí Genesis doesn't mean he should not express himself. What is he expressing? Ṣé màmá ó rẹ̀ pé kó lọ kí our family ẹ̀? Mama doesn't owe him anything. That's one thing you need to know. Mama ò owe anything now.
Tòótọ́ dẹ̀ nínú.
Ẹni sòótọ́ rẹ̀ tó yẹ kẹ́ sòótọ́ rọ̀ fún, kẹ́ pé kẹ́ sòótọ́ rọ̀ fún. Mama ò owe anything.
Tòótọ́ ni, tòótọ́ ní àyídákejì kò tún wọ́ ẹ̀ lẹ́ni tí tòótọ́.
Àìmọye èèyàn tí ò lówó lọ́wọ́, tí ò ní nǹkan kan, tó dẹ̀ kó wá wò wọ́ gan lé ńgbà yẹn, tó yẹ kó wá lọ kí mọ̀ sí ẹ̀, tó lọ kí mọ̀ sí ẹ̀, ó ṣe dárúkọ àwọn yẹn.
Àwọn èèyàn ò lówó lọ́wọ́ ni kò lè dárúkọ wọn.
Wọ́n àbá kí mi máa sọ pé ìwọ ọmọ church ẹ̀ kan ṣoṣo jọ yẹn, ó sọ pé ọmọ àlè ni, kí ọkọ máa hold it against you. What are we talking about? No. You cannot ridicule that woman. She is too good. She is too kind towards humanity than you just holding a microphone to ridicule her. No.
It's true that the woman is a nice woman to the public. I mean, to people.
I am not Esther Ajayi. My own name is Lanre Teriba. But I am close to you. I am close to Mama too. Remember how you connect back to Mama. I don't have to say this online. Remember the first million she gave to you. Genesis. Please, I don't want to talk now.
40 million.
Bàbá fẹ́ sọ̀rọ̀ tó dùn. Ẹ jọ àwọn èèyàn kan wà tọ́lọ́run ti gbé sípò kan tó yẹ pé a ní láti máa fi wọ́n ta yín, láti máa sọ̀rọ̀ sí wọn anyhow. No. You don't disrespect elderly people just because you want your voice to be heard. Ó tọrọ ní John the Baptist tó fi bẹ́ orí ẹ̀ o. Please.
It's true, no? See, your helper Might not be your benefactor. Ọ̀tọ̀ ni pé ẹ aláàánú ẹ ó yàtọ̀ sí olùrànlọ́wọ́ ẹ. Bẹ́ẹ̀ mi ṣe ń wo Esther Ajayi based on àwọn èèyàn tó ti ṣoore fún. The woman is a philanthropist. It's gonna be a sin if we say she isn't. She is a philanthropist. Yes, she is. In her own way, tó bá fún èèyàn ní owó àbí tó bá ṣe oore fún ènìyàn, ó ti ṣe, ó ti lọ. Kò kí ń ṣe olùrànlọ́wọ́ ẹ̀, ó ṣe é láàánú ni. Ẹlòmíì máa jẹ́ olùrànlọ́wọ́ ẹ tí kò ní ṣe kíni, tí kò ní fún ẹ ní owó. Ó yàtọ̀ síra wọn. Aláàánú ẹ yàtọ̀ sí olùrànlọ́wọ́ ẹ. Your helper is different from your benefactor. So Ọlọ́run gbà míì, ó lè sọ pé ó lè rán eléyìí sí ẹ kí lè jẹ́ olùrànlọ́wọ́ ẹ, kó rán ẹlòmíì sí ẹ kó jẹ́ aláàánú ẹnì náà. Kò ń ṣe dandan kí aláàánú ẹ kó dúró tì ẹ́ nígbà ìṣòro. Tó bá ti ṣàánú tọ́lọ́run rán sí ẹ fún, ó ti ṣe, ó ti lọ nìyẹn. But most of the time, téèyàn bá jẹ́ aláàánú èèyàn, àwọn ènìyàn máa fẹ́ gán bọ̀dí láti sọ ẹni yẹn di benefactor, olùrànlọ́wọ́ wọn, forgetting that àánú nìkan ni, àánú ẹnìkan lọ́lọ́run fi sí lọ́wọ́, kò fi ìrànlọ́wọ́ ẹ̀ sí lọ́wọ́.
Tó bá ti gbọ́rọ̀ wá sí social media, ó fẹ́ ṣe bákunbákun ni. If I have other means to talk to you than this, I will do that. But you say you don't want to talk to anybody, that whoever talk to you will die. That's why I don't want to talk to you in person. It's not the maturity of that Christianity or religion. Religion náà lè fi báyé jẹ́. Religion gbogbo fi báyé jẹ́ o. Ibi tó yẹ kẹ́ sọ tọrọ sí ẹni sọ tọrọ sí.
A ti sọ yẹn tẹ́lẹ̀.
Religion ẹ fi báyé jẹ́.
Wọ́n kàn gbé sórí ni.
Say the truth. Wọ́n ń ṣe mọ̀lẹ́bí ẹ̀, wọ́n ń ṣe mọ̀lẹ́bí mi. Kí nǹkan kan ṣe mí sí, àbí kí ẹ̀gbin kan máa dábàá sí, màá ní kí oníyà gbé àárín bórí tiẹ̀ sí. Nígbà tó ń drag mi, ọ̀rọ̀ baby mama stuff lọ́tún lọ́sì, kí wọ́n sọ pé kí màmá ní màmá máa dá sí. Ó tọ̀rọ̀ tó lè bá mi sọ, ìyá Àjàyí bá mi sọ, ó lálé mi dànù. Because of that, kí wọ́n náà opportunity àti hold microphone, kí wọ́n máa sọ sí oníyà. Ó lálé mi dànù, ó sọ tọ̀rọ̀ tàbí ọmọ máa sọ fọ́mọ, ó sọ sí mi, ó sọ sí senses mi.
Well, it's true, ṣá o. Because I remembered when people were dragging Lanre Teriba concerning his baby mama issue. Lots of people were trying to drag Esther Ajayi into it that kí wọ́n lọ mú, ṣé kí ló dé tí Esther Ajayi ò lè ràn lọ́wọ́, kò lè ràn àwọn baby mama ẹ̀ lọ́wọ́. Ó ní káwọn baby mama yẹn kán lọ bá Esther Ajayi. Esther Ajayi did not help Lanre Teriba with his issue, with his own scandal. As a certain nígbà tó wà tóun náà tó ń trend. Ó ti yẹ yín bẹ́ẹ̀ yẹn.
That doesn't mean I would disrespect her any day, anytime. She is a mother, a kind woman, very kind to humanity. Please, I repeat it. 24 hours, correct yourself.
Based on nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà ṣe nígbà náà, ṣé ẹ mọ̀ wípé àwọn ènìyàn tó tiẹ̀ súnmọ́ Bàbá Ìjẹ̀ṣà gan, wọ́n sá fún ni because wọn ò fẹ́ in fact, wọ́n lè má jẹ́ wípé bóyá wọ́n believe pé ó ṣe àbí kò ṣe. Wọn ò kàn fẹ́ kí káwọn èèyàn mọ associate, like wọ́n cut association wọn pẹ̀lú ẹ̀ nítorí ìdọ̀tí tó ti wà nínú orúkọ ẹ̀. Because ọmọ kan máa ń sọ wípé nílẹ̀ Yorùbá, ẹni tó bá bá járìn á jẹ̀gbẹ́. Ẹlòmíì ò ní fẹ́. The moment tó bá ti ní ìdọ̀tí kan tó attach mọ́ ẹ, àwọn ẹlòmíì máa fẹ́ yẹra fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Wọn ò ní fẹ́ kí ìdọ̀tí tó lẹ̀ mọ́ orúkọ yẹn, wọn ò ní fẹ́ kí ó ṣe kí ni, kó rún àwọn. There are people like that. It's not as if they abandoned you when you are in trouble. Abi no, it's not, it has nothing to do with that. They do not just want to be associated with such person that has such thing attached to their name. Ó wà bẹ́ẹ̀ dáadáa. Àbí tí wọ́n bá jẹ́ ọ̀rẹ́ bàbá Ìjẹ̀ṣà, kọ́ wá sọ wípé Bàbá Ìjẹ̀ṣà ó ń bá àwọn ọmọ kéékèèké sùn kiri. Ó ṣe o, ó guilty o, kò guilty o, ah, ọ̀rẹ́ mi kẹ̀ rárá o, ó máa cease to be that person's friend. Ah ah, bọ́mọdé sùn kẹ̀, ta ló máa fẹ́ jọ̀rẹ́ ẹ̀?
Àwọn èèyàn máa sá fún ni nítorí ìdọ̀tí tó ti lẹ̀ mórúkọ ẹ̀ yẹn. Bọ̀sibọ́sì wípé adájọ́ dá ẹjọ́ wípé ó jẹ̀bi ẹ̀sùn náà, ó jẹ̀bi ẹ̀sùn. Kódà ẹbí èmi gan máa kọ̀ ọ́, ọ́ máa kọ̀ ọ́ finally, because ó gbé ìdọ̀tí, ó máa mú ìdọ̀tí yẹn, ó máa rẹ́ ẹrẹ̀ yẹn mọ́ àwọn ẹbí lára. Ẹbí èmi máa sá fún ẹ, ẹbí èmi máa kọ orú èèyàn bẹ́ẹ̀ yẹn. Akọ ẹni yìí, ó ń ṣẹlẹ̀ dáadáa.
Tí bá padà sórí láyé, nǹkan máa bàjẹ́ gan, nǹkan máa bàjẹ́ gan.
Lọ bá ní ṣọ́ọ̀ṣì kó lọ nà án.
Nǹkan máa bàjẹ́ gan.
The only thing Dele said was that pé anybody máa pè òun láti máa bá advice òun, ẹni tó bá pè òun láti máa bóun sọ̀rọ̀, ẹni yẹn máa ṣánkú ni. Ìgbà tó ti sọ bẹ́ẹ̀, Láńre lọ bá ní ṣọ́ọ̀ṣì. Mo ti sọ tẹ́lẹ̀ pé má message ẹ̀ tó ní tó bá pè òun ni, kò sọ wípé tó bá wá bóun face to face. Gbogbo ìhàlẹ̀ tó ń halẹ̀ yìí, lọ bá a ní ṣọ́ọ̀ṣì ẹ̀, kó fún ní blow, kó lọ dísí, kó lọ nà bí baby gẹ́gẹ́ bí o ṣe sọ.
Èmi ti sọ tèmi.
Náà wà fáwọn alóhùn lórí Facebook.
What are you talking about?
What and garri ni.
Nǹkan máa bàjẹ́ gan. That's why you see me, wọ́n máa mọ̀ pò ní mi, mi lọ́rẹ̀ẹ́ Christendom, mi lọ́rẹ̀ẹ́ kankan nù yín, because hypocrite ló pọ̀ jù nù yín. Gbogbo ṣe máa ń bá àwọn onífújì ṣọ̀rẹ́ nìyẹn. Life wọn better. When they love you, they love you genuinely. Ó pè mí kí lọ ṣọ̀rẹ́ àwọn Wizkid, àwọn Davido ju gbogbo ẹ̀rọ tẹ́jọ́ tó pé ẹ̀ ń ṣe kiri church lọ. Because ẹni bára yín sòtọ̀ ọ̀rọ̀. She's a mother. A mother for crying out loud. Láàánú ẹ̀ níyà Àjàyí. Délé.
It's true.
Délé, ah, no, No.
Aláàánú ẹ̀ ni bẹ́ẹ̀. Aláàánú ẹ̀ ní tòótọ́. Kò ń ṣe sí Délé nìkan, fún àwọn ènìyàn tó súnmọ́ Délé. Bí Délé ṣe jẹ epo, bó ṣe bí Esther Ajayi ṣe jẹ́ aláàánú Délé àti ìyàwó ẹ̀ àti màmá ẹ̀ àti àwọn ènìyàn, kódà àti pa ẹ̀ àtàwọn ọmọ kankan, ọmọ ọjọ́ ẹ̀. So tẹ́ bá sọ pé bóyá Esther Ajayi ti ẹ oh do well to Lanre, this and that, the same thing she has done to Genesis as well. When this Lanre too had his own scandal that has his own issue, Esther Ajayi did not come out to be supporting him. She said she withdrew from him. That's it. Esther ṣe tó bá ti ṣàánú, ó ń lọ nìyẹn. Now ẹ jẹ́ kí n wá sọ àmẹ̀bọ́ tèmi gádà lórí ọ̀rọ̀ náà, torí àwọn ẹnìkan wọ́n pè wọ́n ní láti ọ̀dọ̀ ti Christ of àwọn ọ̀dọ́ ìyá ẹ̀sà ẹ̀jà yìí, bí àwọn ọmọ àwọn ará ṣọ́ọ̀ṣì wọn ní UK lẹni tó bẹ́ mi sọ̀rọ̀. Ó ní wípé ọ̀rọ̀ issue tí Genesis ní, ó ní màmá mọ̀ ń pa ẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. Nígbà tí màmá náà dẹ̀ mọ̀ ní nígbà tí màmá mọ̀ ń pa ẹ̀, kódà àwọn tó ń bá Genesis drag ẹ̀, ìyẹn ọkọ lady tó gbalẹ̀ lọ́wọ́ ẹ̀ yẹn, tó lọ sẹ́wọ̀n, tó rán lọ sẹ́wọ̀n yẹn, wọ́n àwọn yẹn náà ń try láti drag ìyá yìí pé ṣèbọ́ ọmọ yín ni Genesis, ẹ̀wọ̀n kan tó ṣe gbákan àwo kan. So ìyá yẹn, wọ́n ní ìyá yẹn ti try láti bá Genesis sọ ọ̀rọ̀ yẹn lábẹ́lẹ̀ wípé jẹ́ kí wọ́n ṣe settlement pẹ̀lú àwọn people, fún wọn ní nǹkan, that Genesis ò gbọ́rọ̀ sí ìyá yẹn, kò gbọ́rọ̀ sí màmá yẹn lẹ́nu. It's why the woman withdraw. Ó ní wípé kò gbọ́rọ̀ sí lẹ́nu. So o ò lè máa pèèyàn kan ní pé mummy ẹni, mama, she's my mother, she's this, she am the son so her, and then she will advise you, she will tell you something, but you would not listen. Kò ó like ó fún ẹ ní advice but kò gbọ́. Ó tún fún ẹ ní owó, tó bá jówó ó yá fún gbà fún wọn, but Genesis did not, kò gbọ́ ọ̀rọ̀ yẹn sí ìyá yẹn ní ẹnu láti settle. Wọ́n ní nǹkan táwọn mọ̀ nìyẹn o. Bóyá wá ní nǹkan ẹ̀mí, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn àti àwọn nǹkan kan ẹ̀mí. So either true, either lie, nǹkan tèmi gbọ́ lèmi sọ yẹn.
Ìyá yẹn ti bá Délé sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Délé ò gbọ́, kò gbọ́rọ̀ sí ìyá yẹn lẹ́nu.
Apollo Del Foods, Apollo Del Foods, Apollo Del Foods presents a new innovation in food, packaging, and distribution. Our products are gari, ground rice, and honey. Ẹ ti máa ra gàrí tó ní yẹ̀pẹ̀, tó lókùúta, tó ní dọ̀tí, tí ò kí ń wú. I'm telling you to try Apollo Del Gari. It's clean. There is no stone, there is no dirt, there is no sand. And our ground rice, it comes out well. There are no insects. It tastes very well. Should we now talk about our honey? Our honey is pure, it's clean, it's unadulterated, it is straight from our farm. We package our gari and ground rice in 1 kg, 2 kg, 4 kg, and 25 kg. And our honey are packaged in 250 millimeters, 500 millimeters, and 1 liter. When it comes to events, we are ready to package it for you. We'll customize it according to what you want. You can use it as souvenirs at weddings, any parties you are having. We have branches in Nigeria, we have branches in London, we have branches in Dallas, USA. In fact, we have branches all over the world. You can order from us through our phone number 08161542270 or 08028498343. You can also order from us through our Instagram page at opol_odelfoods. You can also order from us through our email opolodelfoods@gmail.com. Also, if you are in Nigeria, you can pop in into one of the chain stores like ShopRite, Just Right, Greenhouse Bazaars. Our delivery is fast and prompt. Ṣebí wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́, you have tried the rest. Now, try the best.